Bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Óò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tá a ti lè máa wò mí, tá a sì ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní òsè ní wọ́ọ̀kù, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní òsè ní wọ́ọ̀mí. Àní bínú ni ní alẹ́ àná nígbà tí bá a ṣe bẹ̀rẹ̀ ètò tó ṣe pé ajá kò ní ojú òpó. Níta àfúrásì náà ni pé alátagbà yan nẹ́tíwọ̀kì tí à ń lò náà ni ó daṣẹ́ sílẹ̀. Mo rò pé MTN ni a lò ní àná ló daṣẹ́ sílẹ̀ tó sì lọ pátápátá. Mo wá kí wa kú ojúmọ́ o, a kú ojúmọ́ re o, àsìkò ojúmọ́ aláyọ̀. Lónìí náà ló kù oṣù kan gẹ́rẹ́gẹ́ tí a búra fún ààrẹ tí a dìbò yàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Iyún ààrẹ wa o, ààrẹ kan ṣoṣo tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ó sì jẹ́ nínú ìtàn Nàìjíríà náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́ náà ó kò bá wa láyọ̀ àti àlàáfíà. A ti ń ka ọjọ́ o, a ti ń ka ọjọ́ o, ó kù oṣù kan gérégé lónìí. Ẹ ṣé ohùn mi àti ìlù ṣé kò jálùnú ara wọn, ṣó ń lọ létòlétò bó ṣe yẹ kó lọ? Ṣé lù ò bo ohùn mọ́lẹ̀, ṣóhùn jáde, ṣe gbọ́ mi dáadáa? Mò ń fẹ́ comment wa, mò ń fẹ́ comment wa. Ẹ mo kí ọ bàbá mi Olúòjé Òjé Ǹpẹ̀tù, mo kí ọ bàbá mi, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò, kábíyèsí o. Ẹnjìnìà Michael Olóòtú, àwọn náà ti darapọ̀ mọ́ mi lórí ètò. Babaláwo Abọ́rìṣàdé Ojú Àwo, àwọn náà ti darapọ̀ mọ́ mi lórí ètò. Òjó Ọ̀kàrẹ̀láì, Ọ̀kàrẹ̀láì, babaláwo tó mọ̀ fá dáadáa, àbúrò mi nù, babaláwo tó mọ̀ fá dáadáa. Ẹ jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sórí ètò tí a pè àkọlé ètò ní àṣà wa, àṣà wa, àṣà wa, àṣà wa, àṣà wa. Oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́ tí ń jà káàkiri, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́ tí ń jà káàkiri, tí ń jà rìnrìnrìnrìn lọ́tùn lósì, pàápàá o tó bá ti di bí ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá láàrin àwọn ẹlẹ́sìn, arọ́pọ̀lọpọ̀ èyí tó ń jà, ìrápọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ń jà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí ná, ẹ jẹ́ n kọ́kọ́ ṣe báyìí ná, ẹ jẹ́ n kọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ n ṣe báyìí. Mo kí gbogbo àwa ọmọ Sàó, a kú ara fẹ́ra kù tí bàbá wa tó wàjà. Kìí ṣe àlọ́ mọ́ o, kìí ṣe àlọ́ o. Kábíyèsí wa ọba Sàó, bàbá ti wàjà o, ọba Dr. Bámidélé Àlàbí Adégbìtẹ́ wàjà, bàbá ti wàjà. Tá bá sọ̀rọ̀ nípa ìlú Sàó, Sàó náà ni ó ń bẹ ní ẹ̀gbẹ́ Ìlọrin. Ìlú yìí ti wà ṣáájú Ìlọrin. Bárẹ́kè ológun Sóbí iná ló la Sàó àti Ìlọrin sí méjì. Bárẹ́kè ológun, tẹ́ ẹ̀ bá ń lọ sí Sàó, inú bárẹ́kè ológun náà lèèyàn gbà, torí pé apá ọ̀tún àtàpósì ní bárẹ́kè ń wà. Àárín ẹ̀ ni èèyàn gbà kọjá lọ sí Sàó, àárín ẹ̀ ni èèyàn gbà kọjá lọ sí Sàó. Ìlú Sàó ní ìlú kan tó ṣe wípé wọ́n máa ń ṣe ìgbéyàwó fún gbogbo àwọn obìnrin ní ẹ̀ẹ̀kan ní ọdún. Ẹ̀sìn tí ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó parẹ́. Ẹlòmíì lè ní àràmù ni, bídíà ni, kò bófin ẹ̀sìn tòun mu. Iná ní gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n bá ṣe ìgbéyàwó, kábíyèsí ni ó súre fún, ẹ̀ẹ̀kan ni wọ́n máa ń ṣe lọ́dún. Torí náà a kí gbogbo ọmọ Sàó, a kú ìlédè tí bàbá wa tó wàjà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ ní orí ti Sàó yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ gan ń bẹ. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé a rí nígbà tí wọ́n upgrade kábíyèsí, àkọọ́lẹ̀ ti wà láti nǹkan bí ọdún 1913 lórí kábíyèsí àti Emir Ìlọrin gan. Ó nígbà wọ́n upgrade Emir Ìlọrin náà, gbogbo ọ̀rọ̀, gbogbo àwọn ọba kan bẹ tó bá àwọn òyìnbó, wọ́n bá wọn ní ọba tó ṣe yí pé onípò kékeré ni, tí ò sí tàn rẹpẹtẹ lórí wọn, tí ò sí tí wọ́n fẹsẹ̀ lé. Kì í ṣe pé gbà táwọn òyìnbó wa tó mú wa sìn nìkan ni wọ́n tó lákọọ́lẹ̀ wa lọ́wọ́. Wọn ò lè ẹsẹ̀ mọ́ júwe Aláàfin Ọ̀yọ́ fún àwọn òyìnbó ṣáájú kí wọ́n tó dé, torí pé ọjọ́ pẹ́ tí wọ́n ti ń bá wa dòwò pọ̀ tẹ́ débì ní tẹ́ dáwọn ìlú mi, tabadélé Ifẹ̀ bámbámbámbá, tabadélé Ìjẹ̀ṣà, ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́ tí wọ́n ti ń bá wa da òwò pọ̀. Ẹ jẹ́ ń wo comment àwọn èèyàn sẹ́lẹ̀ òkè wọ́n láwọn ń gbọ́ mi dáadáa. Ẹ ṣé gan ni, gbogbo ẹjọ́ ó ń ṣe rẹ́gí. Èyí táwa ibi tá a tó wá fẹ́ lọ, ẹ jẹ́ ká lọ sí inú ọ̀rọ̀ tí ń jà rìnrìn ńlẹ̀. Tàbí kí n tiẹ̀ gbábí wọlé kí n lọ sí Òtúfẹ̀, ẹ jẹ́ n lọ sí Òtúfẹ̀, ẹ jẹ́ n lọ sí Òtúfẹ̀.
Ó yá o, ó yá, ẹ jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo ọmọ ògbóró ilé.
Mo kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa. Ẹ já lọ sí ilé wa o, ẹ já lọ sí ilé wa o.
Ẹni tó bẹ̀rẹ̀ bọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ̀bọ̀ra burúkú ní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbé
Tí a bá gbàgbé, ní àyájọ́ ìjẹta, mo fi àwọn àwòrán kan síta tí àwọn òyìnbó kan tí wọ́n lọ bá bàbá mi Ọ̀nìrìṣà.
Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhànràn tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ asòókò, ọmọ arábájá owó rẹ mọ́. Asòókò lójú ọmọ ọba níjẹ́ sòókò. Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ àkùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹ̀fún. Ṣọ̀bọ̀rọ̀kọ nílà nínú jẹ́ ọmọ asòókò.
Ẹ fi àwòrán hàn wá. Lára àwọn àwòrán náà ní a rí àwọn tí obìnrin tó kúnlẹ̀ ń tí bàbá wa sì ń fi bí ìwé lé lọ́wọ́ mọ̀ pé èmi ìtún ní eléyìí, èmi ìtún ní eléyìí.
Mo kì í kì í, mo kì í kì í, ẹ̀yin ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́.
Ìta rí ni pé láti ilẹ̀ Amẹ́ríkà, àwọn òyìnbó àti àwọn tó jẹ́ èèyàn dúdú sẹ̀mọ̀pẹ́jọ ti wọnú ẹ̀jẹ̀, ọjọ́ ti pẹ́ o, egungun ti wọnú egungun.
Lẹ́fẹ̀ẹ́.
Wọ́n ṣe ilé ìta mọ̀ sí DNA.
Ọmọ olódò kan ọ̀tàràrà.
Ìta lè pè ní ìmọ̀ ìjìnlẹ̀ àbí àyẹ̀wò ẹ̀jẹ̀, ìtọpinpin ìran ẹ̀jẹ̀.
Aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú.
Lẹ́yìn tó ń jẹ́ kí wọ́n mọ̀ yìí pé Ilé Ifẹ̀, ilẹ̀ Yorùbá lẹ àwọn ti wá.
Wù mí, ọmọọba tí ò ní kọ̀là.
Ó dá wọn padà sí òtún Ifẹ̀ yìí pé ibẹ̀ lórírun wọn.
Lógún lolúfẹ̀ kan ó jàre.
Inú wọn sì dùn, wọ́n kóra wọn jọ o, wọ́n wá o, wọ́n wá sí Ilé Ifẹ̀ yìí pé àwa rèé o, àwa tí àwọn òyìnbó kó baba ńlá wa lọ lọ́jọ́ sí rèé o, a ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wa o, wọ́n já mọ̀ pé tibí ni wá o, tìlé ni wá.
Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó.
Mo kí ọ kú oríire o, bàbá mi Ọ̀nìrìṣà Ọ̀jájá Ògúnwùsì ẹni ìtàn.
Wà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pàdé ẹ ẹlẹ́sìn.
A rí i pé bàbá lọ ìrìn àjò lọ sílẹ̀ Brazil ní ọjọ́ sí, ara èso rere náà lélẹ́yìí.
Ọmọ aládé owó, ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ọmọ
Wọ́n wá ń béèrè yìí pé nígbà táwọn ẹ̀wọ̀n yìí ti wá dára wọn mọ̀ pé Ilé Ifẹ̀ làwọn ti wá, kí ni tó fẹ́ ìlọsíwájú wo àbí ìlapa wo ló fẹ́ lapa nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ yọ nǹkan jú.
Yorùbá, ọmọ aṣòókò.
Aláàfin ò rébi kankan. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀làjú àti ìdàgbàsókè ló máa mú bá ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni eléyìí ó tún jẹ́ ìwúrí fún láti ṣe DNA wọn kí wọ́n mọ̀ bóyá Ilé Ifẹ̀ ní orírun àwọn. Irú àwọn bẹ́ẹ̀, wọ́n á wá lapa nínú ìdàgbàsókè àṣà iṣẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n á wá dá ilé iṣẹ́ lẹ̀, wọ́n á wá dá okòwò lẹ̀. Ọkàn wọn balẹ̀ wípé kò síbi tí àwọn yan dé o ní tìbútòrò ilẹ̀ Yorùbá, ilé ni àwọn wà. Ìjọba ó sì fún wọn ní ìwé ìdánimọ̀. Bàbá wọ̀ ní ìrìnsà ó ṣètò rẹ̀ fún wọn pẹ̀tù ọmọ wa rèé o. DNA sọ fún wọn yìí pé ilé wa ní o, gẹ́gẹ́ bí èmi ọba o, Ọ̀nìrìṣà Ọ̀jájá Ògúnwùsì, ọba ńlá tí ń fọba jẹ, èmi ìta ọmọ nù, mo máa kọ́ màmí mara ni. Mo kí bàbá wa Ọ̀nìrìṣà kú oríire o fún àṣeyọrí iṣẹ́ ńlá tá a ṣe yìí. Ìní wípé tá a bá ń sọ o, àwa mọ tá à ń sọ nípa ìtàn. Kábíyèsí tó ti fi ìtàn míì balẹ̀ nu. A sọ fún wa yìí pé ìmọ̀ ìjìnlẹ̀ ti kọjá ibi tá a fi sí àwọn ẹ̀rọ tó ń tọpinpin ẹ̀jẹ̀ láti mọ ìpìlẹ̀ orísun ẹ̀jẹ̀ èèyàn, pé níbo ni ìran yìí ti wá, níbo ni lágbájá ti wá. Irú ẹ̀ ni àwọn eléyìí tí a rí yìí tí wọ́n ṣe. Àwọn eléyìí wá o, wọ́n sì ti wá sí ilé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń ṣe é. Mo rántí àwọn ọ̀rẹ́ mi kan ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn, 4, 5 sẹ́yìn, táwọn náà sọ pé àgbà táwọn tọpinpin ẹ̀jẹ̀ àwọn, oríṣiríṣi ni àwọn náà ń rí. Ó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Láwọn fi ń rọ ìjọba wa o, àtẹ̀yìn lọ́balọ́ba wa, àwọn irinṣẹ́ báyìí, ẹ jẹ́ ká gbé ìjà káwa náà ní níbí.
Ká ní níbí. Tí a bá gbàgbé carbon radio tí wọ́n ṣe fún agbárí tí wọ́n gbé jáde ní ọdún 1964 ní Òìlérú, tí apá kan àwọn òyìnbó ló ti lò 13,000 years, apá kan ní 140,000 years ló ti lò. Yòówù kó jẹ́ ń bẹ̀, ẹni tó bù kéré jù ló bu ẹgbẹ̀rún ọdún 13. A rí wípé DNA náà wọ́n ń jẹ́ òye wa wípé ilẹ̀ ìpínlẹ̀ Ondo náà ni DNA rẹ̀ wà, kì í ṣe pé bóyá wọ́n gbé wá sin síbẹ̀. Bákan náà, mo sọ fún wa o nípa ghost DNA tí àwọn òyìnbó ṣe, léyìí tó ṣe wípé nínú ghost DNA láti rí wípé ilẹ̀ Ifẹ̀ ó ti wà tipẹ́ nínú ẹ̀yà tá a wá ẹ̀yà sí lọ́dọ̀ ni, kì í ṣe ẹ̀yà tó ṣe wípé a máa sọ pé à lágbájá ló bí wọn, tàmẹ̀dù ló bí wọn. Ara àwọn ẹ̀yà ìpìlẹ̀ ní Òtùfẹ̀. Wọ́n pè ní ghost DNA, àwọn kan sì pè ní unknown DNA, àwọn míì ní hidden DNA. Àwọn DNA tó pamọ́, àwọn DNA tá a mọ̀, àwọn DNA tó ṣe wípé àmọ́ baba ńlá àwọn bókù ni wọ́n ní òbí, torí pé wọ́n ti wà tipẹ́. Irú ẹ̀ ní tiwa ní Òtùfẹ̀. Wọ́n ṣe ní ìpínlẹ̀ Ondo, wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn, wọ́n sì mú Ilé Ifẹ̀ nígbà náà. Wọ́n ṣe DNA yìí o. A rí wípé a ti wà tipẹ́ o, a ti wà tipẹ́ o. Mo rò pé ẹ̀ ń fọkàn dé o. Torí náà, àwọn ọmọ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń sọ ìtàn, àmọ́ tí à ń sọ. Ẹ̀sìn kò bà àṣà jẹ́, ẹ̀sìn kò bà àṣà jẹ́, bẹ́ẹ̀ ni ọ̀làjú kò bà àṣà jẹ́. Ẹ̀sìn gbọ́dọ̀ tún àṣà ṣe, ọ̀làjú gbọ́dọ̀ tún àṣà ṣe. Ọ̀làjú àti ẹ̀sìn ó sì gbọ́dọ̀ mú ìdàgbàsókè bá àwùjọ wa. Torí náà, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ojúṣe mi àti ẹni pé bò ní ìlọsíwájú aláìlẹ́gbẹ́, bò ní yóò ṣe bá ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé ká wá yọ kùmà, ká wá yọ pọ́npọ́n tira wa, ká máa bára wa jà lórí ohun tí ò nídìí. Lẹ́yìn máa ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, ògbòrìgbòrì dáná tàṣíjù dáná tàṣígbó. Èmi àmọ́ wípé ìtọ́já àfẹ̀tàṣó ìtàn wo ju mi lọ. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ mọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ n sáré dé ojú ọjà, mọ́ ń bọ̀ kí torí pé tí n bá ti bẹ̀rẹ̀ mi ò ní fẹ́ dúró mọ́. Ẹ jẹ́ n sáré dọ́dọ̀ ìyá mi Àpètí Aládìrẹ, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ. Ẹ tí bá ti kó ń bẹ̀, ká wá bẹ̀rẹ̀ ètò ní tààràtààrà, ká wá bẹ̀rẹ̀ ètò. Mò ń bọ̀, mò ń bọ̀ yìí tí ì dé o, mò ń bọ̀ yìí tí ì dé. Kíní ìyá wa Àpètí Aládìrẹ ìwàdà náà ni à ń wá yìí o, à ń wá o, á sì rí láìpẹ́ jọjọ. Á rí, á rí. Ká wá bẹ̀rẹ̀, ká bá ti kó ń bẹ̀, ká wá lọ sí ojú ọjà.
Olówó ń yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun ní yíyára. Àpè tí aládìrẹ lóní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Bàbá bẹ́ṣọ tó wuyì, tó ṣe rẹ́gí, tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọrírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpè tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí Àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà dígbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, Shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Bẹ́ẹ̀ ni o, Àpètí Aládìrẹ, Ìbàdàn dùn, Yorùbá ní Ìbàdàn dùn pẹ̀lú ìyá wa Àpètí Aládìrẹ. Kàn sí wọn fún ojúlówó. Kàn sí wọn fún ojúlówó àwọn aṣọ ìbílẹ̀ eléyìí tó Dáa tó sì bá ìgbà mu. Tẹ́ bá dé ọ̀dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ, ẹ rí àwọn aṣọ tó bá gbà mú bẹ̀. Ẹ jẹ́ n sáré dọ́dọ̀ Aláàjì Nínà Lówó aláṣọ òfì ní Pàkátà. Tàbá ti kó mbẹ̀, ká wọnú ètò.
Tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ, tẹ́ sì nílò aṣọ òkè èyí tó ṣe déédéé ara, ọ̀dọ̀ Alihaji Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ni ẹ lọ.
Aláṣọ òkè lè pé gba o, àmọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji òun ni Alhaji Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè. Látilẹ̀ yìí dókè òkun ni wọ́n ti dá wọn mọ̀, torí pé ojúlówó aṣọ òfì ni wọ́n ń tà. Àwọn aṣọ òfì bíi sányán, ẹ̀tù, àlárì. Bákan náà, àwọn aṣọ òfì tuntun bá gbàmú náà gbẹ̀yìn lọ́dọ̀ wọn, bíi kùpíọ̀n tá à ń pè ní basket, supernext, interlock, 1 inch, half inch, tó fi mọ́ jẹ́nífà tá à ń pè ní lúùmù, àtoríṣiríṣi ẹ̀yà aṣọ òkè gbogbo. Bákan náà ni wọ́n tún bá ní kọrúkọ sí ara aṣọ. Ẹ lè rí Alhaji Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ní gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì àti gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì Ẹdẹ pẹ̀lú ìlú Àkúrẹ́. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07039399535 àti 08072695267. Alhaji Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè, ojúlówó aṣọ òkè pọ́nbélé lẹ́ẹ̀rí lọ́dọ̀ tiwọn.
Ṣe nínú ojúlówó aṣọ òfì pọ́nbélé lẹ́ẹ̀bá lọ́dọ̀ Alhaji Nínà Lówó aláṣọ òfì ní Pàkátà. Ẹ jẹ́ ká wá máa kíra wa kó àbọ̀ sí orí ètò ní tààràtàrà. Mo kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Àpò bójú ọjọ́ ṣeré o, àpò bójú ọjọ́ ṣeré. Tí a bá gbàgbé, àwọn ọ̀rọ̀ kan ó ń lọ káàkiri ilé ìtàsí ńlá wa lọ́yẹ̀ lé lórí. Mo wá rí bàbá wa kan, àáfàá, mo rò pé ìlú wo ni bàbá wa náà wà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Sheikh. Ẹ bá pè wọ́n ní Sheikh, ẹ bá pè wọ́n ní àáfàá wa, ẹ bá sì pè wọ́n ní ustaz, bàbá Akéwùgbà Gold, Akéwùgbẹ̀rú, Akéwùgbà Gold. Akéwùgbẹ̀rú ni wọ́n ní tààràtàrà. Bàbá wa Láàfin Ọ̀yọ́ ló fún wọn ní lákàbù Akéwùgbà Gold Àlàjẹ́, pé ìwọ mọ̀ kéwùgbẹ̀rú mọ̀ kọ̀sẹ̀rú mọ́, góòlù, wúrà, owó ńláńláńlá, ọlá ńláńlá lè kọ́ ọmọ gbà. Bàbá sọ̀rọ̀ nípa Ustaz Abdultaofik Akéwùgbà Gold, wọ́n ti ṣe alága alálàájì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún odidi ọdún 8 láyé gómìnà wa àná, Sẹ́nitọ́ Isiaq Abiola Ajimobi. Ó fi òótọ́ ọdún ṣe é débi pé ó wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí fún odidi ọdún 8 alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo rò pé kò sẹ́ni tó rí gbọ́ awuyewuyewuye nǹkan kan, ó lọ bó ṣe yẹ kó lọ. Léyìí tó jẹ́ wípé ẹni tó ṣe wípé wọ́n ti fi ṣe àmánà dá tó sì yanjú ẹ̀, ó fi bẹ̀rù Ọlọ́run ṣe. Kì í ṣe pé bóyá Akéwùgbà Gold tí bá ń sọ ní wáàsí nìkan, bí kò sí pé ó tún máa ń ṣe níṣẹ́ o. Àmọ́ nígbà tí a bá wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á kàn ṣàdédé jáde, á máa ṣe wáàsí àbí àlá ń sọ ọ̀rọ̀, àbí tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, a ní ṣe ìwádìí bó ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́, débi wípé a kàn ṣàdédé bọ́ta, á máa sọ̀rọ̀. Tá a bá gbọ́ ọ̀rọ̀ tí àáfàá tí wọ́n sọ̀rọ̀ láti ìlú Ìwó tí wọ́n sọ, bàbá wa tí wọ́n sọ, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láì tọpinpin. Akéwùgbà Gold mùsùlùmí ṣe náà ní pé ṣe rí kọ́lọ́hún ó ṣàánú wa. Bẹ́ẹ̀ bá gbé kápẹ́ńtà lọ bí ilé tẹ́nìkan kan, ẹ wá lọ gbé kápẹ́ńtà míì lọ sọ́kàn lè dá, ó ti rí àṣìṣe ọ̀dà pọ̀. Kápẹ́ńtà wo lọ́ba yín kan tó bá ti dá akọ rẹ̀, yóò wà lọ́ba kìíní báyìí báyìí báyìí, ó kú báyìí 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 báyìí, tó bá dìgbà mí báyìí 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 ló ti ṣe. Bẹ́ẹ̀ bá gbìràn aṣọ tẹ́ lọ gbé fún télọ̀ míì, télọ̀ ò ní bá télọ̀ ẹgbẹ́ rẹ̀ jẹ́. Àmọ́ tí ń rí bẹ́ẹ̀ náà ní ìsìn láwọn ọmọ àjàrà bùkà yé ó dáa náà ni, àmọ́ ń gbọ̀ bá rẹ̀ tó ṣe yóò pè sákèésì. Ṣùgbọ́n àáfàá òní ọmọ gbọ̀ngàn rí kan, ó ti lu náà, kọ̀mọ́ sọ́rífù, kọ̀mọ́ lúgà, kọ̀mọ́ bàlágà, ìpèkúpè ní pé kéwú lójú àwọn èèyàn náà, lójú àwọn ọmọ kéwú nù o. Ọlọ́run dá, Ọlọ́run parí kèéta sáàrin àwọn àáfàá.
Láì tí ì pé Ustaz Akeugba Gold, láì tí ì tọpinpin ọ̀rọ̀, àáfàá tí ń condemn àti èyí tó ṣẹlẹ̀ nígbà tí mo rò pé ọmọbìnrin kan tí MT àbí kí ni wọ́n pè é, bí bàbá ń ṣe sọ pé ọmọ ń sọ̀sọ́kúsọ, Akeugba Gold wá lọ ọgbọ́wọ́lé léjìká, ọgbọ́yàn súnmọ́, ó ṣe gbogbo ẹ̀, bóyá wọ́n náà fẹ́ jẹ́ ń bẹ̀. Ṣé tí Islam kwano ìjọ ọ̀rọ̀ ìjẹni tí mo sì sọ, Ọlọ́run ní ẹ pèpè pẹ̀lú ìtọ́dánú ahọ́n yín àti làákàyè lọ́lọ́run fi ní ká pèpè. Ọlọ́run lẹ́yìn lẹ́sùn àwọn èèyàn láṣẹ pé kí wọ́n ó ṣe dáadáa, àmọ́ ńgbà tí dáadáa ń bá wá ṣẹlẹ̀ náà, àbẹ́yìn náà ń bi dáadáa. A gbọ́dọ̀ ṣe ìwádìí ọ̀rọ̀, a sì gbọ́dọ̀ ṣe sùúrù. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tọ́rọ̀ bá ń gbóná, àwọn ọmọ ní ààrẹ Lájí Àbáàsì ọ̀sọ́ sí ni. Tí n bá rí i pé ọ̀rọ̀ tí mi ò tí ì rẹ́rìí rẹ̀ mi ò ní sọ sí, ṣùgbọ́n tí n bá mọ̀ dájú, téèyàn bá lọ gbé wá, ojú ẹsẹ̀ ní ìdá padà fún un. Wọ́n wá lọ síbi ọmọkùnrin Ta ni Ọlọ́run tó máa ń sọ ọ̀rọ̀ tí ń tako ẹ̀sìn Islam, tí sì ń sọ̀rọ̀ fatafata. Wọ́n lórí fọ́tò tí ọmọkùnrin yìí gbé jáde yìí pé òun àti Ustaz Abdultaofeek Akeugba Gold jọyà. Àfàwà láti ìlú Ìwó bá tún bẹ̀rẹ̀ sí ní fọ́n tá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ débi wípé kò sí irú èbú tí wọn ò bú Ustaz Abdultaofeek Akeugba Gold. Gbogbo ntẹ́ ẹ sọ kò pè yín lẹ́ni Ọlọ́run. Èèyàn lè já àfa, èmi lè já àfa, èyí lè já àfa, ṣùgbọ́n wàlíyé Ọlọ́run ló sọ wọ́n. Mùmìnì ni wá, mùsùlùmí ni wá, múmìnì ò tó nǹkan, múmìnì ní bàbá Fátímà ń fẹ́. Ọlọ́run sọ nínú Àlùkùránì nígbà tó Ọlọ́run ròyìn àwọn Ibadu Rahman, ẹni mo fi gba ti Ustaz Abdultaofeek Akeugba Gold. Nígbà tó Ọlọ́run ròyìn àwọn Ibadu Rahman, àwọn ẹrú rẹ̀, àwọn tó ṣe pé sùúrù ni, kódà báwọn aláìmọ̀kan bá kọlù wọn, àlàáfíà Ọlọ́run kó máa bẹ fún yín o, ẹ̀ sì lẹ́ẹ̀ráyà kí Ustaz Akeugba Gold kọ́ lọ mú ta lọ́lọ́run, kọ́ sáré gbé kọ́ lọ tìmọ́lé, àbí kọ́kàn kó àwọn àáfàá lọ irú táwọn àfọ́njànùkú máa ṣe ń jọun ọyẹ́ ẹ lọ́ọ́ bá bẹ̀ jẹ́ nílùú tọ́lọ́ba tó níjòyè kí wọ́n lù pa kọ́dọ̀ràn sí lọ́rùn. Gbogbo ẹ̀yin náà lẹ́ sọ pé ẹ̀ràn o, sẹ́yìn tẹ̀ ń bára yín jà tẹnu yín òkò yìí, àparí ọgbà àwẹ̀ àrí fíkìú kankan jáde, kàbìlì àmọ́ bàdí àmọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Mo ti èrò mi pé ní o, ó dín ní o, bó o ní o, àlùwàlá ọ̀rẹ́ yẹn, àlùwàlá àmọ́, súnà àmọ́, bá a ṣe wẹ òkú àgbọnú àwẹ̀ 30 ọjọ́ òun, gbogbo nǹkan tó bá lè tún ẹ̀sìn wa, tó lè tún ìmánì wa ṣe ni ló yẹ ká fi gbọ́. Ìgbà kan tó yẹ pé àwọn orí tó ti sọnù, etí tó ti di, ìgbà tí ń wálé nù. Ìdí ni tó ṣe pé wọ́n fún nílẹ̀ Yorùbá gan, bàbá wa wọ́n fún 30 ọjọ́ òun ní wọ́n fún lọ́wọ́. Kódà béèyàn jẹ́ Kírísítẹ́nì, yóò fi ìnáwó rẹ̀ sẹ́yìn àwẹ̀ ni, torí pé àwọnú ara wa nínú ẹbí, àwọnú ara wa nínú ẹbí. Béèyàn bá jẹ́ Kírísítẹ́nì, yóò fi ìnáwó rẹ̀ sẹ́yìn àwẹ̀, torí pé gbogbo wa náà la jọ wọnú ara wa. Ọlọ́rẹ̀ mùsùlùmí, ọlọ́rẹ̀ Kírísítẹ́nì, ọlẹ́ni tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Bí Olúwawo Ìbàdàn bá wá mi wálé, ìtẹ́ tí n bá tẹ́ fún chief imam ilẹ̀ Ìbàdàn ní ìtẹ́ fún òun náà pé kó fi jókòó. Àga tó bá lọ́lá tí mo lè gbé lẹ̀ pé ìwọ lọ lọ́lá jù, àyè ní iná ní gbé fún un, torí pé ẹ̀sìn mi ló ní pọ́nlé, ẹ̀sìn mi ló ní pọ́nlé. Bí ìmáàmù ìlú mi tí bá ń bẹ lágbẹ́ 40 ọdún, kẹ́hìn tó wá jẹ́ olúwawo ìlú mi tí wá ń jẹ́ bàbá 80 years, tí àwọn méjèèjì bá ń bọ̀, olúwawo bàbá tó dàgbà ní ìlọgbẹ̀rù lọ́wọ́ rẹ̀, ìmáàmù mi ó sì ti mọ̀ pé ìtí Islam kọ́ wa ní pé ká bu ọ̀wọ̀ fún àgbàlagbà, tí Bíbélì kọ́ wa nu, sí pé ká wá máa gbé nǹkan. Ẹgbọ́n tọ́mọ náà sọ, Ustaz Akeugba Gold, àwọn lọ ẹ ṣèwádìí, á sì bọ́ ta, ẹ sì ti gbàgbé pé ojú rẹ àtẹtí rẹ Ọlọ́run ó bí.
Ọlọ́run ṣe èyí mùsùlùmí náà nu. Ọlọ́run ní ẹ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa, kódà gbẹ́ bá wá gbọ́rọ̀ wá bá yín, ẹ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa o, kẹ́ má bàa wá gé kàbámọ̀ jẹ. Ṣùgbọ́n lónìí gbogbo aláìlásàfẹ́ sọ̀rọ̀ lórí social media. Sáwọn àfa òsì ni, àwọn àfa ńláńlá ńlá òsì. Àbá á ní bàbá wa Ìmáàmù Ìbàdàn ọmọ kéwù nígbà táwọn ò ti máa sọ̀rọ̀ lórí social media, àwọn èyí ṣe àfa Mufasiru ilẹ̀ Ìbàdàn kì í ṣe àfa, àwọn àfa rẹpẹtẹ wọn, bàbá wa ní máàdùlẹ̀ àràbí wọn èyí ṣe àfa ní mùdírù wa ní máàdùlẹ̀ àràbí, àléfà wa ní mọ́tàlá kì í ṣe àfa. Àbí nígbà táwọn ò ti máa sọ̀rọ̀ lórí ìtàkùn lọ́dọ̀ àwọn ọlọ́rẹ ní, lọ́dọ̀ lánàṣẹ́ ní, bàbá wa lágbéni ní, àwọn èèyàn bàásùnú ní, gbogbo àwọn ilé àwọn àfa ńláńlá ńlá ìpìlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ìbí wàásù ọ̀nà ilẹ̀ ti sọ de entertainment yìí. Àfa ń sọ̀rọ̀ yín pa àwọn èèyàn lẹ́rìn ní wàásì. Ẹ wá wàásì náà nu Islam nu ṣe wàásì, ẹ ṣe rẹ dáradára lórí wàásì, ẹ ń gbélù lọ, ẹ ń ṣe wàásì, ẹ ń lùlù. Ìbẹ̀rù Ọlọ́run dà? Ẹ pilẹ̀ máa kọ́ pàṣọ ẹ ìwé náà tiẹ̀ ló tiẹ̀ kù sẹ́ẹ̀ tiẹ̀ lọ́ máa bá wọn náà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀, ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní pé fi mí lẹ̀ fún ẹni tó ń mú ọ̀rọ̀ mi léré. Ṣe wáàsí ẹ ajá náà sì nú o. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá sájẹ́ nínú wáàsí. Ṣé Islam nìyẹn? Ṣé Islam nítorí ẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó, nítorí ẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Wáàsí wá di entertainment. Àwa ní mẹ́ta gbọ́rọ̀ rẹ̀, sájà náà sì lágbọ́rọ̀ rẹ̀ ní o, àbárọ̀ wáàsí la fẹ́ gbọ́rọ̀ rẹ̀ ní o, àbálájàsí la fẹ́ gbọ́rọ̀ rẹ̀. Àwa náà modernize ẹ̀ ni. Kí lẹ̀ modernize? Nígbà bàbá wa Sheikh Adam dé tí wọ́n ń kọ orin tẹ́ bá ṣe tẹ̀síìrì, gbogbo àfàlẹ́ Yorùbá ló takò wọ́n gbà á wákà nínú tẹ̀síìrì haram. Ní bàbá wa Sheikh Adam bá sọ pé wọ́n lórin là wá ń kọ ànlá, wọ́n lórin là wá ń kọ ànlá, àwa ń kọ orin pẹ̀lú ìmọ̀, wọ́n lórin là wá ń kọ. Níta ń kọ yìí ọ̀bá jẹ́, à ń kọ́ pẹ̀lú ìmọ̀ pé tí wọ́n bá gbàgbé wáàsí, àwọn oníwàásí jọ̀hún, bí wọ́n bá gbàgbé wáàsí, wọn ò ní gbàgbé wákàtí wọ́n dá sí i, yóò lè rán wọn létí wáàsí. Àwọn àáfàá lọ́wọ́ nínú wáàsí ìta gbangba, àmọ́ tẹ̀sírí àlùkùrán wọ́n ní ò wọlé, wọ́n ní ò wọlé. Àlùkùrán sangilítì ọ̀rọ̀ Ọlọ́run ni, mọ́kọ́ lórí mọ́múlérè sílẹ̀ kọ́ ló ti láti sọ́ di entertainment. Àríran rí gbogbo èyí, à ń ṣe jákujáku, agbọ́gbà awẹ́, àwárí nǹkan gidi sọ, kò wá sí fíkìú mọ́. Ànábì sallallahu alaihi wasallam nípa tọ́lọ́run bá fẹ́ kẹ́ ìní ọgbà àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fíkìú àríyìn sọ. Ẹ wá wọ lọ bí pé Akéwùgbà Gold ẹ kàn rí fọ́tò ń ta tọ́mọ ń gbé jáde. Ustaz Akéwùgbà Gold wá jáde pé Ramadan di 10 ìlà wọn rí gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí olórí àwùjọ tó sì ti ṣe ètò alálàájì rí, torí pé tá àwọn ọmọ fi làákàyè bá yín sọ̀rọ̀. Kírísítẹ́nì tọ́nà ìyá rẹ̀ Mẹ́ka ń bẹ, onífàtí ọ̀ràn bàbá rẹ̀ Mẹ́ka ń bẹ, onífàtí ọ̀ràn bàbá ìyá rẹ̀ ní Mẹ́ka ń bẹ, bàbá rẹ̀ Mẹ́ka, àbúrò rẹ̀ ní èèyàn rẹ̀ ní tí ọ̀ràn ń bẹ. Bẹ́ẹ̀ làwọn kírísítẹ́nì náà, bẹ́ẹ̀ ni mùsùlùmí náà. Iṣẹ́ tí Akéwùgbà Gold gbé lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìní ọ̀faratì sí. Bí ṣé èèyàn bá ṣe rí iná ẹ̀ ní ọ̀rọ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Tẹ́ ẹ bá rí mi ní ìsìn, àwa rèé o, ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ eégún o. Tẹ́ ẹ bá rí mi lọ́dọ̀ bàbá aláwo àbọ́lọ́sùn, sẹ́yìn mo ti sọ mí dọlọ́sùn, iṣẹ́ mi ló gbé mi lọ ọbẹ̀. I'm a journalist, oníròyìn ni mí, akọ̀ròyìn ni mí, rédíò man ni mí, oníwádìí ìjìnlẹ̀ ni mí. So ti wá sọ mí di wípé gbà mo ti lọ́hùn, mo ti ní ṣe mùsùlùmí mọ́. Nígbà lọ ṣe kínní ọ̀rànfẹ̀ onílé iná ní kí lorúkọ ẹ̀ ní ọdún tó lọ, nìkan bá comment, ẹ̀yẹ̀ wọ́n wí ẹ̀ padà sí Islam.
Bàbá rẹ tó bá ti dá akọ lé yín ìní sọ nínú àwọn ọmọ kí ó àtọlẹ̀dọ́lẹ̀ bàbá ti wà tọ̀wẹ́ bàbá rẹ sí Islam. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn ìfẹ́ síbà náà ni a ti sọ fún wa, síbà náà ni ọ̀rọ̀ ṣe rí. Ibi tẹ́ ẹ bá gbà tẹ́ ẹ mọ̀ pilẹ̀ ọ̀rọ̀ àwọn ń lọ, wọ́n rí, wọ́n sì pé ìwọ ọmọ yìí rè. Àwọn èèyàn wọn ti ẹ̀kọ́ rí níbi tó ti ra nǹkan náà sì sọ lọ́rọ̀, ìwọ ọmọ yìí rè. Wọ́n sì pé ilẹ̀ Yorùbá, ṣé ẹ ti gbàgbé pé Ọ̀yọ́ ni Ustaz Akéwùgbà Gold ti wá, pé ọmọ ikú bàbá yèyé ni, tó sì ṣe pé àáfàá aláàfin tó ni yọ wà ń jókòó, pásítọ̀ wà yọ wà ń jókòó, oníṣẹ̀ṣe wà tó ti jókòó láwùjọ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kìí ṣe bíi tí tó pé ìkórìíra ò jẹ́ gbádùn. Ìkórìíra ṣé tẹ́ ń pè ní Islam nu, tẹ́ ń pè ní Islam. Àpéjọ tẹ́ ẹ ti ń pariwo, tẹ́ ẹ ti ń pariwo, kò yẹ kó tiẹ̀ sí ẹlẹ́sìn ìbílẹ̀ kankan mọ́ láyé. Àbí ṣé ọdún ìlànà bí ẹsẹ̀ mú Islam wá? Àwọn ìlú tí wọn ò gbọ́ ní lórílẹ̀ ayé, àwọn ìlú kan bẹ tí ò sí mùsùlùmí ẹyọ kan bẹ, tí àwọn èèyàn tí sì ń gbé lùlù náà tẹ́ ń lé ní mílíọ̀nù 1 tí ò sì sí mùsùlùmí kan ẹyọ kan bẹ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ láyé lónìí tá a wà yìí. Lọ́wọ́ lápá fúnra wa. Nítorí ṣe yìí kò yẹ kó rí báyìí. Wọ́n sọ ètí Ìsìláàmù Ibadu Rahman nù, àwọn ẹrúsìn Ọlọ́run ọba nù. Báyìí ìjà wa láàfẹ́ ilẹ̀ Yorùbá la wà, ìdàgbàsókè ní kájọ mọ́ wa. Èmi ti sọ, ṣùgbọ́n àwọn àáfàá tí wọn bá tí wọn yìí bá pèsè ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ìlú ò lè yé wọn. Ó dàbí ọ̀rọ̀ tí ọ̀kan lọ́mọ sọ ni, ó ní kí álífù ọ̀gá bí òpó náà, ó ní bí bàbá ẹnìkan ọ̀bá mọ kékòkú ní ìdààmú. Álífù ẹ wo bó ṣe tó pé bíi one ló ṣe rí, kó wá ga bí òpó náà tí ò ní dààmú ní dààmú. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ń jókòó láwùjọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí gómìnà ń pè wọ́n, táwọn ìjọba aláṣẹ ń pè wọ́n, wọ́n ó pe onífá, wọ́n ó pe oní irú Ìbàdàn, olúwawo làwa ń jẹ nìbàdàn, wọ́n ó pe Ìmáàmù Ìbàdàn, wọ́n ó pe lórí ìjọ ti ọmọlẹ́yìn Kristi, àjọ jókòó pọ̀. Ọlọ́run náà sọ nínú àlùwà pé kúlẹ̀ yàrá lè kìtà tàhálà ìlà kàlímọ́tì sàwáyìn báyìí náà wà báyìí náà. Àjọsọpọ̀ ń bẹ, àjọ jókòó pọ̀. Ìjókòó irú èèyàn kéde tó wá sí ìjókòó yìí pé sẹ́sìn tiẹ̀ lọ́dà àbẹ́sìn tiẹ̀ kọ́ lọ́dà, ìjókòó àtòòlù láàrin àwọn ẹlẹ́sìn. Ìdínú tó sọ pé ìlú tèmi ìlú ìfọ̀kànbalẹ̀ ni, nínú ìlú tọ́lọ̀ ń yọ́nú sí jù láyé, ìlú Ìbàdàn jẹ́ kan bẹ̀. Ìdínú tó bá ti di àsìkò ọdún eégún, tó bá wá lọ bọ́ sínú ààwẹ̀, wọn ò ṣẹ̀ṣẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé àní gbà, àwa náà ó ṣe tiwa ni. Eléégún ó ti mọ̀ yìí pé ẹ̀já aṣọ di ẹ̀yìn ààwẹ̀. Ọ̀dà ìjọ tá a ti ń sún ọdún eégún tó bá bọ́ sínú oṣù kẹfà, tá a ti ń sún sí ẹ̀yìn ààwẹ̀. Ṣé Ìbàdàn torí ẹ̀ dàrú? Ẹ dáàkọ ìlú tó tóbi tó Bàdàn nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. Ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run wà, ibi tẹ́ ẹ bá ti gbọ́ra yín yé, ìlọsíwájú ọba. Ìjọ tá a ti ń pariwo ẹ dáàkọ ẹ̀sìn, ẹ̀sìn tá à ń ṣe ṣe bá gbogbo àwọn tó bọ orílẹ̀-èdè yìí jẹ́, ẹ lọ wo pàṣẹ́ntéèjì wọn, àwa mùsùlùmí kọ́ la pọ̀ jù ń bẹ̀. A sọ pé kírísítẹ́nì ò sí ń bẹ̀ o. Ẹ dáàkọ iye àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí ń bẹnu àwọn tí ń ṣèjọba tí ń bàlújẹ́. Ìbí tèbétò ájì náà lẹ́ ń ṣe rádaràdá náà nísìnyí. Ètò alálàájì, ilé táwọn alálàájì ó dé sí ní Saudi, tá a lọ́kọ Awólọ́wọ̀ tí èèmọ̀ ṣe mùsùlùmí mọ̀ ní kírísítẹ̀ mọ̀ ní. Ètò alálàájì tá à ń lọ Mẹ́kà ní ìdẹ̀kúndé, Awólọ́wọ̀ lọ́mọ̀ gbé lẹ̀. Àbí gbogbo àwọn àáfàá wa ńláńlá lẹ̀ Yorùbá kọ́ ló ṣe tAwólọ́wọ̀? Ṣé wọn ò mọ̀ p'Awólọ́wọ̀, wọn ò mọ̀ pé kírísítẹ̀nì, wọn ò mọ̀ pé olóògbóni ni? Ṣé wọn sáwọn bàbá wa láwọn ò mọ̀ pé olóògbóni l'Awólọ́wọ̀? Ṣùgbọ́n ọ̀rọ̀ ló pa àwọn àtàwólọ́wọ̀ pọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀pá wọn pọ̀. Bàbá wa Sheikh Adam, nígbà tí Awólọ́wọ̀ kú, ẹ lọ wo kí láyé bàbá tó ṣe wáàsí fún bàbá wa ní yóò wá mọ ìyá yín lẹ́nu ipa ń ṣe wáàsí lọ́wọ́, à ń ṣe tẹ̀sírí àlùkùránì lọ́wọ́, àwa ń da akọ Awólọ́wọ̀, à ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ tí èé ṣe mùsùlùmí. Bàbá ní bẹ́ẹ̀ ni, èèyàn ni. Bàbá ní ọ̀tá rẹ̀ gan mọ̀ pé èèyàn ni. Nígbà tí ń bẹ láyé, wáàsí wo ni wọ́n ṣe fún èmi? Ṣe wáàsí kó ṣe mọ̀lẹ́. Bàbá ní mo wí bẹ́ẹ̀ àbí mi wí bẹ́ẹ̀? Gbogbo àwọn jàmáà sì sọ pé wọ́n wí bẹ́ẹ̀, Ṣé ń gbà wá kú kí n wá ní kèfèrí lọ? Ṣé mùsùlùmí ò ní lọ? Ìyá máa fi kú yọ̀ọ̀yàn. Níbo ló wà ní Ìsìlámù? Níbo ló wà ní Ìsìlámù? Ìyá máa fi kú yọ̀ọ̀yàn. Ṣùgbọ́n kíkéré máa láìgbàgbọ́ bí ẹni tí làákàyè rẹ̀ bá mọ bí tí bá ń sọ̀rọ̀, ìwọ tó sì ní làákàyè fi làákàyè gbé. Aláìmọ̀ká máa dó mímọ̀ láàmú o. Aláìmọ̀ká máa dó mímọ̀ láàmú, kọ́ mọ̀ kò sì ní gbà. Aláìmọ̀kan tó sì pinnu pé kò sí tó lè sọ yìí nígbà. Ẹ mọye ìbéèrè tí wọ́n kọ kí wọ́n lọ béèrè lọ́wọ́ ànábì náà. Ìpìlẹ̀ tí ń lọ gbogbo tó bá wulẹ̀ báyìí sọ, ẹ má wulẹ̀ gbà. Àmọ́ ẹ lọ béèrè béèrè ní sì ti ń béèrè náà ní sì ń dá wọn lò, ní ń dá wọn lò. Ọjọ́ 3 kọ́ wọn lò nínú mọ́sálásí pẹ̀lú ànábì. Gbogbo bàbá wa ń bẹ lọ́run ni, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ ni, Jésù lọ́mọ Ọlọ́run ni, ẹ̀yin Olúwa lógo ni. Mọ́sálásí Mẹ̀dínà kọ́ wọ́n ti ṣe. Tẹ́ bá dé France, bẹ́ẹ̀ bá dé Germany, tó bá ti di àsìkò táwa mùsùlùmí bá fẹ́ ṣe Ramadan, ọ̀pọ̀lọpọ̀ church làwọn èèyàn ti ń kí àsàmù ní Germany. Population mùsùlùmí tí ń bẹ ní Germany wọ bí 7 million. Mọ́sálásí tiwa mọ́ta àlàkẹ́nìkan wá ní à chọ́ọ̀chì wa ló wò àmì nǹkan kan àtẹ ìjì sípànù chọ́ọ̀chì wa lọ, ẹja wa jọ́sìn lọ́jọ́ Sunday. Àwọn èèyàn mi ló yẹ lẹ́yìn awúsùnmí lẹ́yìn awúsùnmí lẹ́yìn kí ni ilé bàbá rẹ ni ọ̀pẹ́ náà ju súyà tí ọ̀tá lọ. Àwọn fẹ́ jọ́sìn lọ́jọ́ kan. So ànábì ọmọ yìí pé àwùsùnmí láì kó tó fún ọ láyè ní Mẹ̀dínà, débi pé àwọn náà fẹ́ san ẹ̀san padà nígbà tí Umaru lọ sí Jerusalem. Ṣùgbọ́n Umaru wá ní à tí n bá fi lè kírun bí àwọn èèyàn mi ọgbà mọ́ yín lọ́wọ́, ló fi wá lọ kírun bí tó ti kírun tí wọ́n kọ́ mọ́ṣáláṣí sí. Irú ẹ̀ làwọn òyìnbó Germany ń dá padà, àwọn rí tàn Islam tí ò yé wọ̀ gan tó gbé lọ́wọ́ kankankankankankankan ní sẹ́ni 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 ní fi pèèyàn lẹ́ni Ọlọ́run. Start lọ sí iṣẹ́ lórí ẹ̀ ní ti Yínká TMC TMT, gbogbo ayé lórí tí ń sọ ń bẹ nínú ìrírí ayé tí ń sọ ń bẹ nínú tí ń ṣẹlẹ̀ léyìí tó ṣe pé àwùjọ Ìsìláàmù kọ̀, ṣùgbọ́n a ti gbàgbé orílẹ̀-èdè tá a wà yìí, ó ń kálukú lè ṣe tiẹ̀. Nígbà Òbésèrè ìkọkúkọkọ ló kọ lọ sí Amẹ́ríkà, àṣàkáṣà kọ́ ló pè. Ìbẹ́yìn àáfàá náà lè tó fi ya rẹ̀ joyè, àbẹ́yìn àáfàá kọ́ lè fi ya rẹ̀ joyè nígbà tó bẹ̀rẹ̀ sí ní wọ skẹ́ẹ̀tì kí ńgbà náà. Torí pé orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè tó sọ yìí pé a lè bá èèyàn sọ ni, a lè fagbára mú yàn. Ànábì sọ́sọ́lá ní pé tí agbára àlùkùránì ò ká, agbára ìjọba máa ká, agbára ìjọba yá máa ká. Àwọn èèyàn wá béèrè pé bẹ́ẹ̀ ni ìwélé àlùkùránì ẹ̀rí ntọ́ Ọlọ́run ní ẹ ṣe lè ẹ má ṣe lè, ntọ́lọ́ ń ṣe lẹ́tọ̀ọ́, ntọ́lọ́ ń kọ̀. Ṣùgbọ́n ta ni ó gbèrò àwọn alágbára nídìí ẹ̀sìn? Sálágbára nídìí ẹ̀sìn làwọn ìjọba, kí lọ́kàn wọn? Ìbáwọn ó sì rówó kó ti wọn, kò sí ń tọ́ka àwọn. Ìbáwọn sẹ́nẹ́tọ̀ yìí nǹkan kan náà wọ́n ń kọ́ àwọn òtẹ́ẹ̀lì táwọn obìnrin ti ń jó ní hòhò. Ẹ lọ bá wọn. Àwọn gómìnà yín, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn. Ṣèbí gómìnà yín nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa Jackson Adeleke, ìjó ní ijó kìíní kòkòrò, ìjó ní ijó. Ẹ lọ ṣe wáàsí fún pé kó fi jó lẹ̀. Tẹ̀bá ìpa àfààní ẹ fi ta kí ó gba góòlù lẹ̀. Èyí tí ń bẹ́gi mú yín, gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ sọ pé wo ni ijó ẹlẹ́yà tí ń jó, ẹ lọ ẹ tó bẹ́ẹ̀ lọ sọ fún gómìnà bẹ́ẹ̀. Àdẹ́ ní wo ìpìlẹ̀ ijó tí gómìnà ń jó, bóyá ẹ mọ̀ bóyá wọ́n rẹkọmẹ́ndì ẹ̀ fún ni. It's part of exercise. Èèyàn tó lára ni wọ́n gbọ́dọ̀ mọ̀ ṣe exercise gbogbo ìgbà. Ìní pé tá a bá tọpinpin ọ̀rọ̀ ńlá tó mọ̀, Ọlọ́run dẹ̀ ni a máa sọ kọ̀rọ̀ ara wa. Kúránì nínú ẹ wo òfin tó le jù láyé yìí, ìyìn tá a lè para wa lé lórí tó lè dé ọ̀tọ̀ láéláé lẹ̀ ní abẹ́. Ẹ wá wo ọ̀rọ̀ ṣìnà, bẹ́ẹ̀ bá lè yẹ jalè, ẹ wo bó ṣe rí ọmọ tí ọ̀pá yàn. Ṣùgbọ́n bá ti wá di ọ̀rọ̀ ṣìnà, ẹlẹ́rìí mẹ́rin so ta lára rẹ̀ ó balẹ̀, ọba ọkùnrin lórí ìyàwó rẹ̀ tí ń bá ìyàwó rẹ̀ sùn, yóò wá farabalẹ̀ lọ pé ẹlẹ́rìí mẹ́ta míì wá pé ẹ̀yin náà wá ẹ máa bọ̀. Ibà ẹ sì rí kálámù Nínú ìgò tàdá, ẹ rí kálámù nínú ìgò tàdá tí èsè yìí pé ẹ̀yin wọ́n sùn lórí ara wọn kọ́, tójú yóò rí kálámù nínú ìgò tàdá. Ibi tó ká mọ̀mọ́ sọ́kọ̀rọ̀ ara wa ni. Mélòó nú èèyàn tí ń gbá àwẹ̀ ní níta tí ò gbàwẹ̀ nú ilé, kẹ́nìkan wá kẹ́lẹ̀kùn wọn lórí, mo bá ń bi tó ti ń jẹun, kí ni tiẹ̀, ìwọ ló ń gbà àwẹ̀ fún. Kájọ ọ̀rọ̀ àlàáfíà nu èèyàn làwa mú mọ́wọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ odidi àfáà. Àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, ó pe Akéwùgbà Gold. Bàbá ẹ, bóò ló ṣe rí, bóò ló ṣe rí, ẹ wá ń sọ ẹ wọ́n fi joyè kínní kan tí bá ń bí yín nú ní ká ẹ sọ. Níjó Olúwo fi ìyẹn jẹ Mufasiru mufti, tó Olúwo fi ìyẹn jẹ mufti tí gbogbo àfàlẹ̀ Yorùbá sì mọ̀ pé kò ráìtì, pé mufti Ìwó lolúwo lè fi ìyẹn jẹ. Olúwo agbára Olúwo ò débẹ̀, Olúwo ò lè fi ìyẹn jẹ mufti ilẹ̀ Yorùbá. Kò tí ì sí ọba kan, oyè kan tí ọba lórúkọ Yorùbá nínú, Aláàfin ló lè fi ìyẹn jẹ. Wọ́n fi èmi jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Àwọn èèyàn fẹ́ sọ pé ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Rárá o, ní èsì ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Tí Aláàfin bá fi mí jẹ tilẹ̀ Yorùbá ìní, ṣùgbọ́n òye tèmi jẹ tèmi mọ̀ o, tí ìsìtara mi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Oyè tó bá ti lórúkọ ilẹ̀ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn mùsùlùmí ni. Olúbàdàn tó gbéṣẹ̀ tó Fèmí joyè mùsùlùmí ni, kò lè fi ìyẹn jẹ mufti ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá fi ìyẹn jẹ mufti ilẹ̀ Yorùbá, gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá ni wọ́n jọ pé rọ́bìtà wà. Ẹ̀rí yìí ń sọ àbòsí kò ju eléyìí lọ, àbòsí kò ju eléyìí lọ. Ẹ̀rí yìí ń sọ, ṣé kò sí lànà tá à ń tẹ̀lé ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ yẹn bá tẹ̀ wá sọ̀rọ̀ pa Ìsìláàmù nílẹ̀ Yorùbá, èmi tí mo jọ máa fà mọ́ta là tí mo sì jẹ́ ààrẹ òpìtàn ilé yẹn wàá fi ìtàn lẹ̀ Ìsìláàmù nílẹ̀ Yorùbá. Èmi títàn bàbá mi ọ̀dàrú mọ́ mi lójú ìtàn Yorùbá fúnra rẹ̀ ìní ìtàn Ìsìláàmù tó jẹ́ tán ìtàn tí ètí ìpé ìdajì ọjọ́ ní ọ̀wá rú mi lójú, tí èpè kì í pé ìdajì ọjọ́ ní àrú mi lójú. Ọba tó lè fi ìyẹn jọ bí bàbá wọ ní rìsàṣe tóun kò lè fi ìyẹn joyè tó bá ní Yorùbá land nínú. Ọ̀ní ò lè fi ìyẹn jẹ. Ẹ lọ bèèrè tẹ́ ẹ bá mọ̀. Oyè tí Ọ̀ní lè fi ìyẹn jẹ yọ́ọ̀yà ní Odùduwà nínú ni. Ṣùgbọ́n when it come to Yorùbá land, Aláàfin nìkan ni, torí pé Aláàfin lọ́ba Yorùbá. Aláàfin ò sì lè fi ìyẹn jẹ oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀ṣà nínú. Ọwá Ọbọ̀kún lọ́ba ilẹ̀ Ìjẹ̀ṣà, Aláké ní Tẹ̀gbá, Ọ̀rọ̀gún ní ti Ìgbómìnà, bẹ́ẹ̀ sì ni Àwùjalẹ̀ ń ti Jẹ̀bú, Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ, báńbáńbá ńlá sí láwọn ọba. Òòrè iná ọba Ọ̀tún Ọ̀tún Èkìtì ní ti mọ̀bà, báńlá sí láwọn ọba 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 ọba. Ṣùgbọ́n tí àpapọ̀ bá wà, tó bá ṣe pé a fẹ́ ṣe nǹkan kan lórúkọ gbogbo wọn, ó pera wọn jọ ńlá ń sọ. Bí a bá fẹ́ joyè, ọba kọ̀ọ̀kan lè máa fèrè àwọn èèyàn joyè, ṣùgbọ́n èyí tó bá ti ń pa gbogbo wa pọ̀, kò sí láì fi bí àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé wọn ó pera wọn. Ọ̀dà o, ẹja máa wò ó, bóyá lọ́dún mẹ́ta mẹ́ta ni o, lọ́dún mẹ́rin mẹ́rin ni o, àwọn ọmọ wa tó bá dáa, kò sí tó burú bẹ̀. Ṣùgbọ́n pé Olúwo wa ní à mo fẹ́ nìkan jẹ́ mufti ilẹ̀ Yorùbá, mufti Ìwó ni. Ẹ̀kún mọ̀ pé Babalolúwo jẹ́ sí mi, yín wá ní mọ́sọ̀dodo ọ̀rọ̀. Ẹ̀bẹ̀ pé Babalolúwo jẹ́ sí mi, mufti Ìwó lè yùn, torí wípé rọ́ọ̀bìtà wà. Ìwó ọ̀kọjá ibi tí Ìwó mọ́. Ìwó fúnra ara rẹ̀ nínú ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni. Àbí mo ẹ̀sẹ̀ ń sọ fún yín pé Olúwo gan ní nígbà wáṣẹ̀ abẹ́ ẹ̀yà kéré lọ́wà lọ́yọ̀ọ́. Olúwo, Asẹ́yìn àti Baálé Ògbómọ̀ṣọ́, abẹ́ ẹ̀yà kéré ni wọ́n wà, kéé tó sábẹ́ àwọn Ọ̀yọ́mèsì ńlọfà lọ́ọ̀dù wọn. Obìnrin, ìṣèjọba obìnrin, àwọn obìnrin, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ẹ ṣáà jẹ́ yanjú gbogbo àwọn nǹkan tá à ń yanjú kí stúdíò dúró déédéé.
Làwa rí mú wọ láì tí ì ṣèwádìí àwa attack personality ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ joyè, wọ́n fẹ́ ṣe kí bí èèyàn bá ṣe dáadáa, wọ́n á máa fi yàn joyè. À ń wé láwàní fún ìmáàmù ni. Èèyàn máa fi yàn joyè, èèyàn máa gba dókítọ̀. Wọ́n bá lọ gba dókítọ̀ degree, oyè ni, ìmọ̀ ló bá débẹ̀. Mo joyè ìlú, mo joyè àgbáyé, àmì ẹ̀yẹ àgbáyé mo gbà, kì í tún ṣe ti lókà ipe màá sì gba àmì ẹ̀yẹ ní Ìlọrin, ilé àáfà ẹlẹ́hà iná tí wọ́n kọ́ fún mi lámì ẹ̀yẹ nílé àáfà pé à ilé àáfà kan fẹ́ dá mi lọ́lá o. Lára àwọn balógun ńlá Ìlọrin náà sì wá gbámì ẹ̀yẹ ń fún mi. Àbí ìyá ìmọrírì iṣẹ́ ọpọlọ nu. Islam ò sì takò, Islam ò takò. Àwọn máa yan ọ̀rọ̀ tí ò tó nǹkan, á ṣèwádìí ọ̀rọ̀ tí TMC tí wọn ò bá súnmọ́. Ẹ fẹ́ kéèyàn fa burú lẹ̀, tá a bá wá súnmọ́, bó o láṣẹ bá sọ̀rọ̀ pé kó fa burú lẹ̀. Bẹ́ẹ̀ bọ́rọ̀ sí rí nu. Bẹ́ẹ̀ náà ní tọmọ ta lọ lọ́hùn. Nígbà tí ó náà wíjọ́ wo, ó lẹ́yìn mùsùlùmí, Allah ní kẹ́ ẹ máa pe Ọlọ́run, ẹ má pè ní Ọlọ́run mọ́. Mo ní sọ́tán ògùn náà aláìmọ̀kan. Ọlọ́run kò mọ bí Ọlọ́run ṣe originate, orísun èdè Ọlọ́run gbà tó mọ̀. Wọ́n ti kọ Bíbélì. Bishop Ajayi Crowther ńlọkọ Bíbélì, òun ló mú Ọlọ́run wá, Ọlọ́run òun ló mú wá. Bishop Ajayi Crowther, ó sì ní dictionary Yorùbá tí Bishop Ajayi Crowther kọ. Nígbà àwọn àfáwádé, ọ̀pọ̀lọpọ̀ ń pe Ọlọ́run Ọlọ́run. Àwọn èèyàn wá ní tẹ́ ẹ bá lóun ló ní ọ̀hún, ayé ń kọ́ta lónìí ní wọ́n fi wá lọ mú. Tó bá lọ wo bí Yorùbá ṣe ń kọ Ọlọ́run, méjì ni. Èyí tó jẹ́ ti gbajúmọ̀ tó wọ ìwé tí gbogbogbò arúlẹ̀rì ń bẹ̀, títa wá mùsùlùmí h Ọlọ́hun, pé ohun gbogbo ló ní. Mùsùlùmí ló kírètì yẹn fúnra wọn. Títa Àjàyí Crowther tó ń mú wá ní Ọlọ́run àṣẹ̀dá ń bẹ, adẹ́dá ń bẹ, Elédùmarè ń bẹ. Àwọn oríṣiríṣi okòó bá là ń pe Ọlọ́run. Ṣùgbọ́n ní wàá fi wá mú wá gbà wọ́n fẹ́ ẹ lọ wọnú kínní náà, ṣebí Kùránì ní gbogbo ẹ̀dúnkún bẹ́ẹ̀ gbà wọ́n fẹ́ kọ Kùránì sí Yorùbá ó lélẹ́yìí. Wọ́n ṣàlàyé reason tí wọ́n fi mú lo, tí wọ́n fi lo h láti tẹ́bẹ́dẹ̀ lọ wo àwọn Christian táwọn bá fẹ́ sọ, wọ́n ní ẹ jẹ́ ká gbàdúrà, àdúrà làwọn ń pè arúbẹ̀ńbẹ̀. Àwa mùsùlùmí ò ní àdúrà, àdúrà làwọn ò wí, àwọn ò ní àdúrà, torí pé èdè tiwa náà wọ́n yá lò. Àdúrà kọ́ ní Yorùbá, ìwúre, ire, pé ẹ súre fún mi, àṣẹ, ẹ wúre fún mi, ẹ súre fún mi, ire ti Yorùbá. Tàbá ń ṣe àdúrà ìyẹn, tá bá ń wúre fún yẹn, a máa ṣe àmín. Àmín kọ́ ní ti Yorùbá, àṣẹ, àṣẹ ní Yorùbá ń wí, àṣẹ, àṣẹ ní Yorùbá ń wí. A máa wo ìpìlẹ̀ ní ẹ mọ aláwù ni. Kódà tẹ ẹ má àwọn olóòṣà lẹ lọ́ba àbúrò pé gbogbo lẹ lọ́ba wà kọ́ sáwọn olóòṣà náà ń bẹ nílẹ̀ Lárúbáwá wọ́n pọ̀. Aláwù náà làwọn náà ń pe ọba adáyédọ́run, Aláwù làwọn náà ń pe Ọlọ́run. Àbí Kùránì tẹ́ bá tú sí òyìnbó, gọ́ọ̀dù ni wọ́n pe Aláwù. Ìyàtọ̀ láàrin tòòṣà àti tọba adáyé tí wọ́n fi sí ni pé ìkan small g, ìkan capital G. Mo tún wá gbọ́ àfáà kan wá sọ̀rọ̀, òun náà ṣe kínní. Ah, irú tí wọ́n ń sọ yẹn, tó bá ṣe pélé Haúsá ni, wọ́n ó ti pa, wọ́n ó ti ṣe gbákan. Ìwọ́tọ̀ yẹ kí DSS ó gbé aburú táwọn ń ṣe, ẹ fẹ́ kó terrorist wọlé Yorùbá lọ́ọ́ pa.
Lọ́ọ́ pátá lọ́lọ́run lọ́ọ́ pa kọ́ wá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Tẹ́pùlù wọn fi wọn ẹ̀wọ̀n rẹ. Ẹ̀yin wèrè nà kí gbogbo yìí ṣé Islam nu? Níjọ́ tí ń sun Kùránì iná ń bo lẹ́wà, níjọ́ tí ń sun Àlùkùránì iná, tí ń sọ ìwé táwọn China kọ, ìjọ wọn kọ Àlùkùránì náà lójú ayé ànábì, wọn ti kọ Àlùkùránì kalẹ̀. Wọ́n ń kọ́ sára eegun, wọ́n ń kọ́ sára awọ, wọ́n ń kọ́ nígbòdì Abubakar, wọ́n ń kó jọ, Umaru wọ́n kó jọ, ayé Usmanu ni wọ́n wá papọ̀ láyé àwọn sàábẹ́ ànábì tó rọ̀rọ̀ sójú wọn. Ṣùgbọ́n nínú ti Islam, à ń gbé Kùránì sórí ni. Àmọ́ láwọn tá ń pè ní áfíìsùlù Kùránì, á gbé Àlùkùránì sórí. Ìní pé ìwé kan tó sèfù jù láyé lónìí ni Àlùkùránì, torí pé àwọn èèyàn memorize. Èmi náà láwọn ọmọ tó àkùrà, mo lóbìnrin, mo lọ́kùnrin, áfíìsùlù Kùránì, torí kò sí nǹkan mìíràn táwọn náà lè tiwájú ẹ̀sìn lọ. A sì lè mọ̀ sí Ìsìláàmù tiwa bíi tiyẹn yóò ń jàgídíjàgan. Ṣé báwọn bàbá tèmi ti ṣe tí wọn ò pa nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run, tí wọ́n sì fi lọ gbọ́ alihamdulilayi náà ti tó kí wọ́n pè mí mùsùlùmí? Ẹ má pè mí ní nǹkan kan, ẹ̀ jẹ́ nǹkan kan ju mùsùlùmí lọ. Ọ̀tá ìjọ tí ń sun Kùránì iná kí lẹ́sìn ẹ̀yin lẹ́sìn fira yín wọ́lẹ̀, ṣèbí náà dẹ̀nàdẹ̀ lẹ́ ń ṣe, ẹ mọ̀ búra yín, ẹnìkan wọná, ẹnìkan kò ṣe súnà, ẹnìkan ó ṣe kinní kan, ẹnìkan ò ṣe nǹkan kan. Nígbà àkùkọ yín ti fogborí ẹlẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, wá ń dùn yín, yóò dùn yín pa. Àṣà tí ẹ lè dùn yín. Ìyẹn ẹsẹ̀ ń bú ànábì, ìyẹn ẹsẹ̀ ń bú Ọlọ́run, ọ ẹsẹ̀ sun Kùránì iná léyìí tó lòdì sófin. Àbọ́dún tèmi ti ń pariwo pé haram, èèwọ̀ ni, bẹ́ẹ̀ náà ṣe bó ṣe jẹ́ haram kẹ́nì kó sun Àlùkùránì iná, iná ló jẹ́ haram kí wọn náà dáná sun ọpọ́n afá. Ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tiwa, bó ṣe jẹ́ èèwọ̀ kí wọ́n bú ànábì, iná ló jẹ́ èèwọ̀ kí wọ́n náà bú àwọn òrìṣà wọn. Ìdí pé kájọ wò sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kájọ wò bí wàhálà bá fẹ́ dé lọ́rọ́ láàrin àwọn ẹlẹ́sìn wọn, àwọn ọba ó pè wọ́n, bó lè ṣe fẹ́ rí, bó ní kíní kan ṣe fẹ́ rí, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn. Ìjọ tẹ̀yìn ti ń sọ ìbá àfáà lọ́bẹ̀rẹ̀ rẹ̀ ṣé fámọ́ geography ṣé kíní kankan kan á bàbá ní population mùsùlùmí pọ̀, ṣé mílíọ̀nù 5 làwọn ti ń jẹ? Ẹ lọ sọ́dọ̀ àwọn onísẹ́ńsọ̀, ẹni wọ́n sọ yẹ àwọn èèyàn tó rẹ́gísítà pẹ́lẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ẹ rí population wọn. Ṣé àwọn ò tiẹ̀ wá sí? Wọn ò sí. Bọ́ bá bú bàbá mi ń bu yẹ bàbá rẹ o, bó búyà mi ń buya rẹ, bọ́ yàká sí bàbá mi ń yàká sí bàbá rẹ, yọ bàbá bá tiẹ̀ náà. Àbọ́lọ́wò kìlọ̀ fún wa, ọlọ́wò kìlọ̀ fún wa ká sì mọ́ bàgbà jẹ́ bóyá kanni lọ́la. Gbogbo tí sì ń ṣẹlẹ̀ yìí náà, bàbá wa Sheikh Muideen Bello Ajani náà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ lọ wọ àwọn kíṣẹ́ tí wọ́n mọ sọ́nà, ẹ lọ wọ àwọn kíṣẹ́ tí wọ́n bí 30 ọdún sẹ́yìn. Bàbá ń fi tá à ń bú àwọn èèyàn torí pé afẹ́ káyé ọmọ gbọ́ wa, afẹ́ ṣe rẹ́kọ́ọ̀dù àáfàá ńlá àáfàá ló ti ń bú yàn. Èyí tá à ń pè lá gbogbo ẹ̀ ń bá ti jó mímọ̀ lọ́dọ̀ tí wọ́n lẹ̀ Yorùbá, àáfàá là á pè. Tí bàbá tó bí mi sì já àáfàá, tí bàbá bàbá tó bí mi sì já àáfàá, tí bàbá tó tún bóun náà tó já àáfàá. Wàá bẹ̀rẹ̀ nígbà bàbá wa Sheikh Muideen Bello, Sunday Igboho sọ pé òun ni bàbá òun. Sunday Igboho ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Saheed Shittu. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tẹ̀lé nǹkan bí ṣe ń lọ. Saheed Shittu wá ń bú gbogbo àwọn àáfàá ńláńlá nílẹ̀ Yorùbá. Bàbá Sheikh Muideen Ajani Bello wọn ò wá lè pe ọmọ wọn. Bàbá bàbá ni Muideen Bello jẹ́ o sí Saheed Shittu o. Wọ́n wá pe Sunday Igboho bá sọ̀rọ̀, èyí rí àwọn àáfàá fín. Sunday Igboho kírísítẹ́nì kọjọ kírísítẹ́nì kọjọ ẹlẹ́bọ ni. Saheed Shittu ó lálìsú náà lọ láì má álífù. Sunday Sheikh Muideen Ajani Bello àáfàá làwọn ń wá sí.
Nígbà wọ́n ń ṣe ń jọ́ náà lọ́hùn, ó ń lọ, ó ń dùn, ó wà smoothly. Wọ́n bá fi rú ẹ̀ lọ, ṣé wọ́n ìwà jẹ́ gbarú ẹ̀? Ọwọ́ aka àwọn náà lónìí. Ṣèbí Saheed Shittu náà lọ́wọ́ kọ́ kó bà wọn náà lọ́jọ́ sí. Gbogbo ẹ̀ làwa kún wò. Àwọn ẹlọ́mọdé búrò kó o bojú wẹ̀yìn, ó rò pé òjò lórí olúwéré kó ń sọsẹ́, olúwéré ń sọsẹ́. Àwa ń ṣe kìíní táwa ò bá gbéra wálẹ̀ níjọ́un. Èmi ń sọ́sẹ́ mọ́ mọ́ àwọn tó jólóògùn tí wọ́n bá ti rí bàbá tó bí mi tí ń bọ̀ lọ́ọ̀kan báyìí, bàtẹ́sẹ̀ wọn igbó wọn èèwọ̀ wọ bàtà pàdé bàbá wa. Wọ́n dẹ̀ mọ ẹlòmíì ò lè bẹ́ẹ̀ mọ rákòrò bọ̀, tí wọ́n sì lóògùn sánsan tí wọ́n lè sọ ọ̀sán dòru mi tọ́lọ́ fún wọn lóògùn dé. Tí Yorùbá bá léèyàn lè sọ ọ̀sán dòru, kìí ṣe pé ọ̀sán wàá di òru pé kọ̀ọ̀kan kílè oṣù láìláà ni wọ́n wí pé kọ̀ọ̀kan jẹ́ ọ̀dà níbi táwọn ọmọ ogun dé. Síbẹ̀ náà, tẹ́ bá rí bàbá tó bí èmi, wọ́n sọ bàtà nù ni. Ní àdúgbò tiwa, a sì lẹ́yìn tó jẹ́ olúwawo ilẹ̀ Ìbàdàn, kò tó bẹ́ẹ̀ tí ń bẹ láyé, kò tó bẹ́ẹ̀ kó pàdé bàbá mi lójú ọ̀nà kọ́mọ́ bàbá yìí ṣe bàbá olúwawo yìí ṣe wọ bàtà tẹ́lẹ̀, yóò sọ pé wọ́n mọ̀ bọ́ bàtà. Ìpẹ̀lú rákòrò ni ó fi pàdé bàbá mi. Kì í ṣe wípé ìyún wa ti yọ kúrò lólúwawo. À ń sọ̀rọ̀ ẹbí, à ń sọ̀rọ̀ yìí, à ń sọ̀rọ̀ àgbà. Ọjọ́ orí ń bẹ́ńbẹ́, bàbá ń bàbá mi jẹ́ fún bàbá tó bí èmi sì pẹ́ kó tó bímọ. Èyí tí ò jẹ́ tán gbé bàbá wa ti tó bí 50 ọdún, 50 years, kí wọ́n tó bímọ. Èmi tí mo sì dúró yìí, nọ́mbà 11, ọmọ kọkànlá ni mo jẹ́ nínú àwọn ọmọ bàbá tó bí mi. Bàbá mi sì bí ọmọ mẹ́rìndínní 18, ó sì tọ́ wa. À ń rí dókítọ̀, à ń rí ẹnjìníà, à ń rí àrí lọ́ọ̀yà, àtọwá rí adájọ́ àgbà. Iná ní ẹ̀gbọ́n mi adájọ́ àgbà bẹ́ẹ̀rẹ̀ mi, bàbá mi tó fẹ̀yìntì nínú àwẹ̀ yìí, tó fẹ̀yìntì nínú oṣù táwa yìí, ẹni tó ti wọ 50 ọdún nù kó tó bímọ, ó sì wàá tún lo gúngún ẹ̀mí, ó lọ 100 ọdún láyé kó tó jáde láyé. Ẹ wá wúrú ọjọ́ ọdún bàbá mi, èyí tí ò sí tàbí ṣùgbọ́n bàbá tó bí mi ti wọ 70 years kí wọ́n tó bí mi. Èmi tẹ́yìn ọmọ sọ ni pé à lẹ́yìn bá ti dàgbà jù, tó bá fi lè bímọ, àwọn ọmọ tí ó bá bí kò ní ní làákàyè. Làákàyè jẹ́ sì mú ju tèmi lọ. Ládùúgbò tàtà gbé sórí, ìwọ kọ́ lọ lọ́hùn, ìwọ lè sọ ọ̀tọ̀ lè tó Ọlọ́run náà ni. Àmẹyẹ tí ò bímọ rí tó pọ́ ọmọdé náà ni ọkọ àtìyàwó wọn ń bẹ lábẹ́ 20 ọdún tẹ́sí bí dìdìrì lọ́mọ tí ọmọ nǹkan kan. Ìwọ lọ́lọ́run kó ń fáyà kún Ọlọ́run, ìwọ ló ní. Ṣùgbọ́n jọ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n bu ọlá fáwọn àfa, torí pé àwọn àfa dúró déédéé. Ẹ gbogbo yín la wá ń ṣe àsọ̀rọ̀ bí fi ó ṣe wà láàrin wa. Níjọ́ ta ti ń pariwo ìsìláàmù, ẹ̀dá akọ tá a ṣe tó yanjú pé ìsìláàmù wa tá a la gbé lọ́wọ́ yìí o, nǹkan kan tá a fi ṣe ní ṣé bí síbí ìsìláàmù ṣe bẹ̀rẹ̀ nu. Alẹ́ Azhar University, òyìnbó ń ṣe pléènì, wọ́n ń ṣe bàálù, wọ́n ń ṣe ẹlikọ́pítà, wọ́n ń ṣe kọ̀ǹpútà, wọ́n ń ṣe gbá kan, wọ́n ń lọ, wọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ni wọ́n lọ ní òṣùpá. Níbo ló ti bẹ̀rẹ̀? Àbí ẹ mọdún tọ́lọ̀ ti sọ́nà àlùkùránì pé ẹ̀yin èèyàn àtàìjẹ̀rún tẹ́ ẹ bá lè dá sánmọ̀ lu ẹgbẹ́ alukẹ́ ẹ lọ. Ẹ̀wùn tó tọ́lọ̀ ti sọ́nù Suratu Rahman. Ẹ lọ wo Suratu Rahman. Wọn náà tó bá jẹ́ Christian àbí Muslim àbí ọjọ́lẹ́sìn ìbílẹ̀, tí ẹ gbé Kùránì, tí ẹ wo ìwé òun o, èmi èé kọ̀ǹdẹ́mù kan, ìmọ̀ lèmi ń wá. Kéèyàn máa sọ fún mi pé Ifá ò wúlò. Nígbà tí wọn náà wúlò, sẹ́yìn pé tí ó bá wúlò kò lè fálù nǹkan. Ìmọ̀ ń bẹ lára Ifá débi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọn ò tí ì discover lára Ifá. Tẹ́ ń bá tún wá ṣe àwárí rẹ̀, ẹni lájà bá sì sọ. Ṣùgbọ́n kò sí pé nǹkan ti wọ ìjọ wá lójú. Aláwọn professor of nothing, empty headed. Láti ẹjọ́ yìí náà, aṣọ òfin wa náà bẹ́ẹ̀ bá dé pàkátà lọ́dọ̀ ọ̀rẹ́ mi nínú lówó aláṣọ òfin, ọwọ́ àtẹsẹ̀ náà ní wí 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 àlè ṣe mọ́sìn kékeré.
Tó pé yóò sì máa hun aṣọ òfin àní tí ó jà lábọ́dé tí ò ní ju bíi 30,000, 50,000 lọ. Ìjọba Nàìjíríà, àlórí yín ò pé ẹ yàtọ̀ sáwọn dìdìrìn tẹ́fẹ́ kú torí ẹ̀sìn àtijọba àti kí ni gbogbo yín ẹ̀jọ́ gbádùn láti ẹjọ́ iná yíyẹn yẹn abáṣe fọwọ́ jù náà láàmú fẹsẹ̀ jù ọwọ́ mẹ́ méjèèjì, ẹsẹ̀ méjèèjì iná láàmú fi ṣiṣẹ́. Àwọn pòfẹ́sọ̀ wo ò ní nǹkan kan, wọ́n ní ayẹta ń bẹ, òkígbẹ́ ń bẹ, wọ́n ti ń ṣe aṣọ ní ìsìn báyìí tó ṣe wípé tẹ́ bá gún èèyàn lọ́bẹ̀ kò ní wọnú rẹ̀. Kí làwa fòkígbẹ́ tiwa ṣe? À lè ṣe kó ṣe pé fashion ring báyìí ni tí wọ́n dẹ̀ gbé lọ, tí wọ́n lọ láàbọ̀ ẹ̀wọ̀n professor lọ bá àwọn èèyàn tí wọ́n mọ bókè ayẹta tí ò ní jò ká báyìí lọ pé èèyàn kan fi sọ́wọ́ fashion ring ni pé tẹ́ bá ń yin igba báyìí bí wọ́n ṣe máa juwọ́ ni ṣé kò sí ni. Ṣùgbọ́n wọn ò ní í ṣe rándanrandan, wọ́n máa ṣe, wọ́n sì ń gbowó lọ́wọ́ ìjọba, owó tí ò ní sáǹfààní fún ni. Kí la wá fi ṣe? Kí la fi ṣe? Gbogbo sáyẹ́ǹsì wa ń kú lọ, ewé àtegbò wa ń kú lọ. Ẹ má sóògùn o, ẹ má sóògùn, má sóògùn, ikú pọ̀. Ẹ̀ẹ́bọ ilẹ̀ ṣe tèmi kọ̀. Ìwọ tẹ́sìn rẹ bá sì jẹ́ mẹ́bọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dẹ̀ ń bẹ̀ wá tá a kọ̀ǹdẹ́mù kan, à ń lọ sí Kaaba, à ń fi àwọn pọ́n òkúta lá. Ẹ̀gbọ́n tí Sayyidina Ali sọ ni tí bá ṣe pé Ọlọ́run tó pàṣẹ òkúta ò jẹ́ nǹkan kan, ṣé ńgbà tí wàá pòkúta ńlá, àbí tó bá sì rẹ́ nìkan ní ìṣètò ńlá òkúta, àbí tó gbókúta nù yàrá, ó ti pè lẹ́lẹ́bọ̀ ooo. Àwa náà ń pa ẹran rẹpẹtẹ ń gbà léyà, táwọn náà bá pẹran fáwọn, àwọn náà wọ́n ń jẹ. Kí ló dé tó o bá lè bá wọn gbọ́ ọ̀nà wá sí tó dáa sì fi wọ́n lẹ̀? Làkúndínìkùn ni lọ́lọ́run wí. Ọlọ́run sọ pé kò sí ìjẹnipa nínú ẹ̀sìn nígbà tí ń sọ̀rọ̀. Tó bá sì pé ilẹ̀ Haúsá ni wọ́n lọ pé wọ́n wà ọ̀dẹ̀, níbo wọ́n ti gbọ́ Ìsìláàmù yé bí ó ṣe lẹ̀ Yorùbá? Dárúkọ ilé ìdílé tí àwọn baba wa ńlẹ̀ Yorùbá yọ kùmọ̀ yọ àdá sí tẹ́ fi gba Ìsìláàmù. Èyí tó ṣẹlẹ̀ ńlọrin, àbò rò pé wọ́n fi jihad gba Ìsìláàmù ńlọrin? Wọn ò tó bẹ́ẹ̀. Mélòó nìran àwọn Fúlàní títí gbogbo pé wọn ò gbé eégún mọ́ ní ọlọ́jẹ́ ńìlọrin, 40 ọdún èpè lórí rẹ̀ ọlọ́jẹ́ nílọrin pé wọn ní àbígboro Ìlọrin kọ́ lọ́lọ́jẹ́ wà, pé wọn ò gbé eégún mọ́ ní ọlọ́jẹ́ nílọrin, 40 ọdún ìparí lórí ẹ̀. Inú òun lápá fúnra wa tá a bá máa kẹjá béèrè pẹ̀lú sùúrù, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú ikímọ̀ làwọn bàbá wa fi pe àwọn èèyàn tí wọ́n fi ń gba Ìsìláàmù ń gbà wọn. Ta ló ní ìlú? Àwọn wọn ní ìlú. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní ìlú, àwọn wọn sì tulẹ̀ fún wa. Nígbà wọn fẹ́ gba Mẹ́kà, ànábì dé, ẹ lọ gba kọ́kọ́rọ́ Kàábà wá ní òbítílẹ̀ àtíkì gangan. Gbogbo ilé ńlá ń bó ṣe tóbi tó tóbi tó fẹ̀ rẹpẹtẹ ń ta mọ́ gbogbo bí táwọn èèyàn máa ń jókòó sínú ilé tá a daṣọ bò ìlà ń pè ní bètìlẹ̀ àtíkì. Gbogbo ilé ńlá ń tó lè gba èèyàn bíi 200, 500,000, 1 million ìlà ń pè ní Kàábà. Ṣùgbọ́n ìta daṣọ bò, ó yẹ lọ gba kọ́kọ́rọ́ bètìlẹ̀ àtíkì wá. Nígbà gbogbo wọn lè lọ, Sayyidina Ali bá gbẹ́sí kútùpà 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 kútùpà, ọba lọ. Nígbà wọn dé tó ń tẹ̀sí rí pé ń bọ̀ pẹ̀lú ìdá rẹ̀, ọwọ́ kan ní ìjà fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́ kọ́ bá sì wá ń jà bá wọn. Wọ́n wá lọ kí wọ́n tó dé, ayé Àlùkùránì ti dé, ẹ̀dá nǹkan ní nǹkan padà fún un, ṣe kọ́kọ́rọ́ ìbá ilé bàbá rẹ̀ ni. Nígbà tó dé, Ànábì bá tó sọ fún Ali, àwọn tí kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ wọn, àwọn ẹlẹ́bọ ni o, tẹ́ ń bẹ ní ṣẹbọṣẹbọ sàn-án, tẹ́ ń pa ẹran ṣẹbọ sàn-án. Ọlọ́run, ẹ dá kọ́kọ́rọ́ wọn padà fún wọn. Bí wọn ò bá sí fún yín, ẹ gbọ́dọ̀ wọ̀. Torógùn bàbá wọn ni. Sójógùn tiẹ̀ kìí sogún ilé bàbá ànábì ní kọ́kọ́rọ́, kìí sogún ilé bàbá Sayyidina Ali. Ìyẹn ẹ̀jẹ̀ kan náà ni wọ́n, àmọ́ ní tá a pín fún kálukú. Ọlọ́run o, Ìsìláàmù tẹ̀yìn ọ̀wá gbọ́yé ẹ̀ rí gbogbo èèyàn. Àyà wá dé, Ali dé, ṣé bó ṣe rí nu? Èmi náà ní ètò dá padà.
Tó bá ṣe pé báà lèmi tí mo lọ gbà wálẹ̀ ní ìdàpadà, ọba tó gẹ̀ẹ́sì, ẹ̀rú jẹ̀ tí ń bà wá báwọn ẹ̀sìn kọ́kọ́rọ́ mú ni. Bó ṣe débẹ̀, ó sì kí ayé àlùkùránì bá nàbì ṣe sọ ló ṣe sọ fún wọn. Ah, tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí agbàfọ́lọ́ wọn ni àmọ́ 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 fẹ́ẹ́ fi dán wò ni wípé ó ti ń bẹnu àkọọ́lẹ̀ pé ẹnikẹ́ni tó bá fi agídí gba kọ́kọ́rọ́ yìí, ọ̀tọ̀ Ọlọ́run láyé lọ́run ni. Ṣé àwọn tẹ́ gbélé lẹ́sìn ìbílẹ̀, ṣé wọn ọ̀mọ̀ pọ́lọ́ ń bẹ? Wọn ọ̀mọ̀ pọ́lọ́ ló dá wọn? Sẹ́mi àti ọmọ pọ́mọ èèyàn Ṣàngó, àbálà àmọ̀ pọ́mọ èèyàn lọ́yà? Kò sóòsà kan tí bẹ́ńlẹ̀ Yorùbá, àwọn baba ńlá wa tí wọ́n sọ dòòsà tá à ní pa ìtàn wọn. Èyí tó gbẹ̀ǹbẹ̀ bíi Ifá, Ifá ọjọ́ Ifá ti pẹ́ o. Ìdí nu tó ṣe pé Ifẹ̀ àkọ́kọ́, àárín àwọn Èkìtì ló wà. Ilé ẹ̀mọ́ fi gbọ́ fáfáfáfá ní ọ̀rọ̀ àwọn Èkìtì. Ẹ fọ̀rọ̀ Èkìtì ilẹ̀ fún mi tó ti ń bá wù tí gbòǹgbò tí gbòǹgbò. Odùduwà, mo ní ìbéèrè tí Yáyá Gàmbàrí béèrè nípa àwọn tó bá mọ ìtàn ìyọ̀dọ̀ ẹ̀yìn ní bá wí ná, kò lè kò bá wa wí. Ó mọ̀ pé iṣẹ́ tiwa ni ẹ̀yìn ní tẹ́jọ́ ń bára yín fà ní nípa ẹ̀sìn wo l'Odùduwà sìn. Odùduwà wá láti Mẹ́kà, àkọ́kọ́ Odùduwà wá láti Mẹ́kà. Kò sí ń tọ́pa Odùduwà àti Mẹ́kà pọ̀. Ọ̀dẹ̀ ẹ̀dá akọ agboolé Odùduwà ní Mẹ́kà. Ìgbà tí àwọn ẹlẹ́sìn ń dé tí ìbá ìtànjẹ́ lè yùn, kò sí ìtàn Ilé Ifẹ̀ kankan tó sọ fún wa pé Odùduwà wá láti Mẹ́kà. Kò sí. Gbogbo tó Odùduwà kì í tí ju 1200 years ló ń bẹ lábẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n ṣégbà ní Ilé Ifẹ̀ ti bẹ̀rẹ̀? Kódùduwà ó tó jẹ Olúfẹ̀ tiẹ̀, àti jẹ ọba 97, apá kan ní 93 láti jẹ. Sódùduwà ló bí Ọ̀sán Gangan ọba Mákin, Odùduwà ló bí ọba Lùfọ̀n, ọba Luru sódùduwà ló bí, Ọbàtálá sódùduwà ló bí, Ọ̀rànfẹ̀ sódùduwà ló bí, Olú Òjé sódùduwà ló bí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ ìtàn, ẹ wàá fẹ́ gbogbo nǹkan tí máa ń sún mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ni gbogbo nǹkan wọ́n fẹ́ ṣe bí ipa wọn mọ̀, ó sì lè mọ gbogbo nǹkan. Jókòó jẹ́ tó bá di bí ìtàn Yorùbá, tó o bá pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́n ní gbogbo tó ọmọ gan parẹ́ mọ́ ń kùn. Ẹ já lọ ọ̀nà àlàáfíà, ẹ já lọ ọ̀nà àlàáfíà. Àìlèmí ó sì mọ èyí títa lọ́lọ́ náà gápá kíní ẹ̀ tí ìjọba bá gbé ọ. Ẹni tó tiẹ̀ lóun nífọ̀ tó lè àwọn tí ń gbódìdí alábàáhùn sáyà àwọn dà. Kò sí ìjọba ìlú kan tí ó máa fojú lẹ̀ pé nìkan ń ba ẹ̀sìn kan jẹ́ àbọ̀fẹ́ dá wàhálà ẹ̀sìn lẹ̀, pàápàá jùlọ ẹ̀sìn Islam, ìjọba kò ní gbà ní Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo yíṣù níjọ́ tó ń ya Kùránì tó ń dáná sun, ẹ̀ rí nǹkan kan sọ, ẹ̀ rí nǹkan kan sọ níjọ́ náà lọ. Ìṣẹ̀lẹ̀ ẹ̀sẹ̀ wàá rí ojú yín là. Àbíjọ́ tó dáná sun Kùránì, ìyìn sọ̀rọ̀ ńgbà náà, àbí ìyìn sọ̀rọ̀? Mo sì mọ bí ó ṣe mọ. Tẹ bá rà àwọn tó ń dá wàhálà lẹ̀, àwọn àsáwọ̀ kì í ṣẹlẹ́sìn ìbílẹ̀. Èmi ẹni mùsùlùmí lòun náà tẹ́lẹ̀, ó sì lọ ọbẹ̀ fẹ́ orí ibú tó gbé kú omi títí bó tó fẹ́ lọ gbé bá wọn ń bẹ̀ o. Ìbágbádùn nínú Ìsìláàmù, orí rẹ̀ ó pè ń bi tọ́ lọ, àìgbádùn rẹ̀ náà ló tún fẹ́ gbé lọ ọbẹ̀ wọn. Ó wá fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ lè rí ọmọ olúwawo, ẹ lè ráwọn ìpìlẹ̀ ọ̀dà níjọ́ gbogbo wọn ti ń sọ rádaràda tí wọ́n ń sọ. Bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbàlú Òṣogbo, ẹgbẹ́ kí wọ́n sọ orú ọ̀rọ̀ dandan rí. Nígbà ó ṣe pé àwọn lajú, wọ́n ti lọ káàkiri àgbáyé, mùsùlùmí bẹ́nu ọ̀rẹ́ wọn, Christian bẹ́nu ọ̀rẹ́ wọn, mùsùlùmí ọ̀lọ́dọ̀ wọn lọ dáfá, Christian lọ bẹ̀ lọ dáfá, mùsùlùmí ọ̀lọ́bẹ̀ pé ẹ bá mi ṣáájú báyìí, Christian lọ bẹ̀ lọ ṣáájú báyìí. Ìwọlé ní haram ẹ lọ́dọ̀ ti ẹnu fi ẹni tó bá sì lè ṣe é lẹ̀. Ṣùgbọ́n tá a kọ̀ fún yẹn náà, á ṣe wáàsí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Gbogbo àwọn bàbá wa wáàsí, Ọlọ́run tó tiẹ̀ ní ká tiẹ̀ ráwọn bàbá wa kárí àwọn wáàsí wọn kálẹ̀. Irú àwọn bàbá wa Sheikh Adam àtàwọn àáfàá míì tó ti lọ. Mo gbọ́ lẹ́tọ̀ Ustaz mi Abdulhakeem Abayomi, ah, ọlọ́ba wa foríjì bàbá Ustaz Abdulhakeem Abayomi. Tẹ bá ń gbọ́ spoken English, tẹ bá sì ń gbọ́ ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu.
Kí làwa ń ṣe lónìí? Adáradá kọ́ là ń ṣe. Ìjájọ́ títí ipẹ́ fẹ́ dárí sọ Ustaz Abdultaofik Akeugba Gold òbílẹ̀mú, ẹ wádìí nǹkan dáadáa. Kò sẹ́ni tó yọ ọ́ lẹ́nu ẹ̀yìn àáfàá kẹ́ ẹ pé ọmọ ẹ̀ta lọ lọ́hùn. Ààyè kọ́kọ́ bá yẹn jà, ìkìlọ̀ ni ó ṣáájú, ìkìlọ̀ ni ó ṣáájú, torí Yorùbá ní àyè máa lájà ká sajẹ́ ẹ̀ lóko. Tọ́ba wá kọ̀ tí ó gbọ́ òfin, ó tún wá kan òfin. Á kọ́kọ́ kìlọ̀ fún yẹn, tó ń ṣe yìí kò dá o, kò tẹ́ wa lọ́rùn o, ẹ fẹjọ́ ẹ̀sùn ìjọba o, ẹ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀ ni o, ẹ fẹjọ́ ẹ̀sùn àwọn aláṣẹ ni o, ẹ sì gbìyànjú lé lórí. Ẹni tí ò tí ì kú ti mọrú, ó ti mọrú ikú tí ó pọ̀ sí bó náà bá yín kírun lánàá kó tó mọ̀ kì í mọ́ lónìí. Mo rí èèyàn tó kó mọ̀ lẹ́ẹ̀mẹ́ta tó sì padà sí Ìsìláàmù, tó sì kú sórí Ìsìláàmù, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kó mọ̀. Eégún kan bẹ, gbogbo èèyàn lọ́mọ lélẹ́gùn, lọ́ba bá mẹ́ta àlàyé ọkọjá yóò tún yá, yóò kí àwọn èèyàn àfáà wá ṣe gbogbo ẹ̀. Ọláàyè ní mọ́sálásí ọjà báńgbà tí ó fi fàyè lẹ̀ nígbà tó ṣe Ìsìláàmù. Bàbá ti wà, bàbá wa Aminu Mọ́tàlá, bàbá wa Aminu Mọ́tàlá, bàbá wo ló kọ àfáà tí wọ́n bá ń sọdún, wọ́n ní bàbá kan onífá ni, ẹ lọ fún lẹ́ran. Ẹ máa ń sọdún, wọ́n lọ fún lẹ́ran. Nígbà ọ̀yá òun náà òun fẹ́ ṣe ọdún fá òun, mo sì fẹ́ kẹ́ ẹ wá. Bàbá ní ń wà ń lè jẹun, torí pé ẹran nínú ẹ̀sìn tiwa, ẹran tí wọn ò bá dá ókọ Ọlọ́run sí àwa èyí jẹ́, àbí tí wọ́n bá fi bọ òòṣà àwa èyí jẹ́. Gbà pé mo délé rẹ tí èso ọjọ́ tó ń ṣe kinní ògbóúnjẹ ilẹ̀ àlejò jẹun, Ìsìláàmù ọkọ̀ onírúurú tí ẹ ṣe tí mo kà fá ni pé kẹsàwá yẹ mi sí, torí bó ṣe jẹ́. Bàbá sì lọ, wọ́n sì máa àwọn ọmọ kébì méjì lẹ́yìn, wọ́n sì wé láwà ní wọn, wọ́n sì jókòó gbogbo bí ẹ ṣe ń ṣe. Nígbà wọn parí tán tán lọ, kálukú túká, ọkà bàbá balẹ̀, ah, Àmínú ọjọ́ mi lójú, ọjà lọ yẹ mí, Àmínú èmi náà wàá jọ ọ́ lójú bó ṣe jọ mí lójú láti èmi náà ọ̀yà mọ́ ká lọ lé. Mẹ́fà nú àwọn ọmọ mi nìtọ́ bá wù ọ́ mọ́ kó wọn lọ lọ wẹ̀ wọ́n sí mọ̀lẹ́ kí wọ́n máa ké wà lẹ́fù bá tá a sá. Wọ́n sì gba Ìsìláàmù ń bẹ̀ ní aláàdọ́rin, ní aláàdọ́rin nìbàdàn lóde ajé. Ọgbẹ́ la fi ń ṣe nǹkan so kí nígbà wọ́n ń pè wá ní terrorist, wọ́n ń lé àwọn ọkọ̀ bú mọ́ wa lára, àwa náà ó sì mọ wùwà rẹ̀. Sheikh Akeugba Gold wa ń gbé orúkọ jáde pé Islam ò rí báyìí, bí Islam orí wa pé ẹ̀kọ́ sùúrù ni nítorí sọ pẹ̀lú àwọn ìbádùn Rahmani ni. Ẹni tó fẹ́ kọ́ gba tiẹ̀ sì bó sùn mọ́ ni. Ó mú igi lọ́wọ́, oníkéwúrẹ́ ó dúró dì ọ́, ó gbóúnjẹ lọ́wọ́ gewúrẹ́ mi ìgò tó máa tàtí mẹ́yìn. Kájọ ìta bá lọ́wọ́ àwọn bàbá wa ní bílẹ̀ Yorùbá ó ṣe dáa, bílẹ̀ Yorùbá ó ṣe tòrò, bílẹ̀ Yorùbá ó ṣe tùbàtúṣẹ́. Àwọn Christian wọ́n bẹ̀rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́, ó sì ti rọ̀ lára tiwọn. Pásítọ̀ ilé ọmọ búlé nígbà mọ ẹ̀mọ́ tí gbogbo ọjọ́ fojú ara wọn rí àwọn Christ Embassy, synagogue sí gbogbo ẹ̀ ńgbà yẹn. Nígbò kálukú ti jẹun síkùn tán ní èsè tán ti jẹun sókè, ọ̀rọ̀ lára wọn. Ẹ̀yin lẹ wá bẹ̀rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ lórí ló lè fẹ́ rí lórí social media. Owó tí ọ̀rá táyà mọ́tò pásítọ̀ wa, owó tí ọ̀rá táyà mọ́tò pásítọ̀ wa torí social media, wọ́n bá lè pè yín ló ń wá sí yín náà ní yín náà ní pẹ́ ń sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run náà ló ń sọ. Bá a sì tẹ̀ sọ entertainment, kí n pe Pasuma kan wá kọrin fún mi pé ó pè mí ju kí n pè yín wèrè yìí lọ. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ń lùlù sí, tẹ̀ ń jó sí, tẹ̀ ń ṣe àjá sí. Gbogbo àwọn tá a wà ń bì ní ọ̀wọ́ náà, òní ajánẹ́sì ọ̀wọ́ náà, àfẹ́ ajánẹ́sì òkú, àfẹ́ yìí náà òkú. Ajánẹ́sì bá àfa rẹ̀ wí báwọn, ọmọ kí ń bá àfa rẹ̀ wí báwọn. Ẹgbẹ́ mi tíṣà ni, àléfà wa tíṣà ni. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀, àwọn wá ń tírìtì Arabic Tí sì ń kọ́ ọmọ ní Arabic, àwọn ọmọ tó ṣe pé wọ́n tó ń kéwúlé, wọ́n ti gẹ́gẹ́ bí àáfàá wọn. Ìyóò kan tíṣà kan wá ń bẹ, ẹ mọ̀tì ẹ̀jẹ̀ ń lọ tíbi tiwa kí wọ́n lè gbọ́rọ̀ lè mọ̀ ilé àgbà bẹ́ẹ̀ ò lẹ́sẹ̀ rò pé yóò ṣe wí. Tíṣà yìí ó fẹ́ wọ mọ́tò, àáfàá fẹ́ wọ mọ́tò. Àwọn ọmọ òun wá tún bá wọn stúdẹ̀ǹtì dùn mọ́tò wọ̀. Àwọn ọmọ kéwà àáfàá tẹ́ńkẹ́rẹ́ ánàkúmọ̀láì, wọ́n sáré, wọ́n lọ bá àáfàá gbàyè, wọn ò níbì kankan lọ o. Nígbà mọ́tò kún tí wọ́n rìn, àáfàá ẹ̀ máa bọ̀ yín lábá gbáàyè, wọ́n tó sanwó ọkọ̀. Jíjà wa di wọ́n bọ́ pé àbàwà dára o. Ẹgbà àwọn ọmọ tá a kú lọ, tá a ṣe wàhálà lé lórí, iná ń gbé mi du mọ́tò wọ̀ yìí, tí wọ́n tún fẹ̀gbẹ́ rọ̀ mí dànù. Ẹ wá wọ àáfàá iná lọ wá di pé àáfàá ẹ̀yìn náà kú. A rò pé àjásìnú àbí èyí tí ò jẹ́ wáàsí ọ lápamọ́nù. Ẹ̀rọ àfa mi yọ bọ́ta yóò ṣe wáàsí, ó ti gbóra tán. Wọ́n ní kọ́lọ́ ní amọ̀sọ̀kọ̀rọ̀ rẹ̀ gbangba rẹ̀ tá a ní ìlú òpilẹ̀ dá sí gbangba rẹ̀ gán sùn wọn. Gbẹ̀gùn gbẹ̀gùn ìjàpá tó ní inú mi ọ̀dà ayé rẹ̀ òpilẹ̀ dá náà. Ìjájú àwọn ọmọ Yorùbá, àwa ni ká jẹ́ kórìí wo pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá, nǹkan ti bàjẹ́ gidi gan kọjá àlà. Ẹ lọ wo Kánò, ọmọ mi dé láti Kánò, nígbà bẹ̀rẹ̀ sí ní ròyìn Kánò, àfìgbà tó gbé èèyàn ń ròyìn Amẹ́ríkà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa táyì débì tá a bá wà ń bì, àwòrán àwọn Haúsá tí ń kiri kárọ́ọ̀tì kúlíkúlí láàmú rí. Tẹ́ ẹ bá dé Kánò lẹ́ẹ̀mọ̀ yìí pé Ìbàdàn dàbí abúlé lẹ́gbẹ̀ẹ́ Kánò ni. Àwọn gómìnà ti wo lówó lọ́wọ́, àwọn èèyàn ti wo lówó, iléeṣẹ́ mélòó la gbé kalẹ̀, nǹkan mélòó la ṣe? Ìjọ òun lẹ ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run fáwọn tí ń bẹ níjọba? Ìbí slọ́ọ̀tì ó wù mí kí n lọ ájì lọ́dún yìí. Nígbà mo gbọ́ pé ₦4 million ní ájì lọ́dún yìí, ẹ̀yọ́kù kódà bẹ́ẹ̀ yẹn fẹ́ rán mi, mo kọ́ lọ́dún yìí o, ájì mo kọ́. Aburú leléyìí, mílíọ̀nù 4 lówó tó tó ṣe nǹkan rẹ̀, mílíọ̀nù 4 téèmí ó fi lọ sí ájì. Wàláì, mo tún fọba tó dáyé dọ̀run búra, ó sọ ìdílé 10 di nǹkan tí wọn ò sì ní mọ̀sí mọ́, tí wọ́n fi mọ́ manage ara wọn. Mílíọ̀nù 4 lówó ájì, á lọ ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì tá a fẹ́ lọ fi ṣe ájì, mílíọ̀nù 4. Àwa ti sọ di business, inú wa wá ń dùn. Owó ájì tí ó yẹ kó ju 200,000 lọ níbi tẹ́ ẹ bá yé jẹ́nu, nígbà owó wo ní fálù mọ́. Tówó bá ní fálù gan ní 200,000 gan ọ̀pọ̀ jù. Mílíọ̀nù 4 ẹgbẹ́ sí dọ́là ẹ̀rí iye tó jẹ́. Nígbà tí báyé jẹ́, ṣé táwọn Awólọ́wọ̀ gbé lẹ́nu? Èyí ìjọba yìí náà lẹ́sìn waste owó fáwọn èèyàn, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀ sì lè fáwọn èèyàn lówó wọn fi ṣiṣẹ́. Ẹ rojọ́ o, bọ́ ọ̀ràn èèyàn lọ Mẹ́ka ò lè líládàá rẹ̀, ẹ jọ jìyà ní lọ́dọ̀ Ọlọ́run. Ràn èèyàn lọ́wọ́, kí láǹfààní ẹni tẹ́ ẹ rán lọ Mẹ́ka tó tún dé tíyà tó ń jẹ? Àwọn tẹ́ ẹ bá sì rán lọ, ẹ wo àwọn tó ṣe pé wọ́n, mo wo program àfa wa, ẹni tí wọ́n mú, ẹni tó fẹ́ rán yẹn náà gba ẹ̀sìn bẹ́ lára eléyìí. Ẹ wo ẹni tí wọ́n mú pé wọ́n lọ́ lọ Mẹ́ka, gbà wọ́n lọ fàdídé nǹkan sunkún ni. Irú àwọn èèyàn bá ń kò sí láì fi ń bẹ̀. Ìbáwọn aṣẹ́wó yín, àwọn tọ́ọ̀gì olóṣèlú lè rán lọ Mẹ́kà, nígbà wọn bá sì dé, ọtí wọn ò fi wẹ̀. Ṣùgbọ́n ànàrọ̀ bí ká wá sí parí rádaràda. Lájí Àbáàsì lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìtànjà àfìtànṣó ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Tá a bá gbọ́rọ̀, ẹja máa ṣèwádìí rẹ̀, kọ́mẹ́kà mọ́ bọ́ta ká máa kọ̀ndẹ́mù ara wọn. Ẹja máa gbọ́, ilẹ̀ Yorùbá sì dọ́wọ́ wa. Ẹjọ́ ní fọ́ bọ̀fá, ẹjọ́ lọ́sùn ó ṣe Ọ̀ṣun, kí Islam ó ṣe Islam, Christianity ó ṣe Christianity. Tẹ́ ẹ bá fẹ́ pè ẹ pè yàn pẹ̀lú làákàyè. Ibi táwọn bàbá tiwa ti ṣe wàhálà sílẹ̀ yìí ń bàjẹ́ lónìí. Èèyàn mélòó ló tara rẹ̀ gba Islam? Ibi ilẹ̀ ń bàjẹ́ wọn. Islam ti dóúnjẹ fẹ̀yìn ọ̀lẹ yìí, èṣù ń ba ayé jẹ́, Ọlọ́run ò bínú.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó.
Ó fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.